Torí ọ̀rọ̀ tí mò ń bẹ sọ yìí, mo fẹ́ kó tẹ́tí inúlẹ̀ púpọ̀ dáadáa. Yorùbá ló pa lówe, wọ́n ní tọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa ré sí o. Pàápàá jùlọ lórí àlá tí mo lá mo sùn. For now ni mo sọ, láti wákàtí lọ, any transaction kankan ò gbọdọ̀ ṣe. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí pé bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ lórí. Kí wàá làwọn bá ká? Mo bá ń sọ̀rọ̀ lé Ọlọ́run kẹrin onílé, onímọ́tò, gbogbo ohun tó ń fẹ́ pátápátá tọmọkùnrin fi ń ṣe pé ọmọkùnrin gbogbo ẹ̀ Ọlọ́run yóò dá fún ẹ. Wo àṣejù nínú mú o, tí nǹkan bá tí ìlú bá ti ń lù lálòdù, ó ṣe kó tó fẹ́ ya ni o, ò níyà o.
Lájà ní ẹ̀rọ kò wọ́n 50 million.
Ẹ́ Mara ò ní rí wàhálà o, ó ti wà lókè òní jábọ̀ o, àbólúwa dẹ̀ máa dájú lórí ẹ̀ o, ṣó ti yẹ ẹ́ sí.
Mọ́mì. Omi gbígbóná rẹ̀.
Ṣó o wọ wèrè? Bá wọ́n bẹ̀rẹ̀ ń gbóná lọ́wọ́ ẹ̀ ni. Ṣé o fẹ́ bóyá ẹ̀ ṣàkíní? Wọ́n bí ẹ léèrè.
Ẹ irọ́, ẹ èmi náà kò bóyá ní kí lọ gbé gbóná pé bóyá ọ̀fun dùn ọ̀gá pé kọ́ lè mu omi gbóná kó fi jó ọ̀fun ni mo ṣe lọ gbé wá.
Ọlọ́run ló lè bá mi ṣe òkè ìṣòro mi lásán ní pẹ̀tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, sórí gbogbo bó ṣe ní mí lára tó ní mí lára yìí. Má yẹ iṣẹ́ pé o. Tí a lọ́rọ̀ ẹ̀ lómi gbóná, tó o fẹ́ kó yẹ iṣẹ́ kìíní.
Oyin, ebi ẹni sáré láti ibà ìdá gègé o, Agége jìnnà sí Ṣàngó o, Ṣàngó ní bíbá yìí o, Agége díẹ̀ níbi tẹ̀lé kí n sáré dé, bí ilé sáré lọ o. Ọmọ rẹ̀ mi kí tó débẹ̀.
Sórí kí n tó dijú, mo fẹ́ kó parẹ́.
Ẹ má bínú ọ̀gá wa, bí mo pé ọ̀fọ̀ lónìí.
Ó ti ní tí mò ń fèsì.
Báwo ni ṣe kó?
Èmi ló ń bí. Bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run fi wàhálà sílé ayé èèyàn, èèyàn wá lọ ṣe àfọwọ́fà wàhálà fún rẹ̀.
Ó wà lé yìí. Ó wà lé.
Ó wà lé.
Tí mo fi drive wọlé.
Mo ti lè pé ká máa jọ sùn lé mọ́jú ni nà ká ṣe ìjọ wà papọ̀.
Ó ọjọ́ máa sùn mọ́jú.
Ẹ nà.
Wọ́n yẹn tọ́jú àbúrò rẹ̀.
Mo sọ́jú ẹ̀, Ọlọ́run náà dẹ̀ tọ́jú ẹ̀. Àmọ́ tèmi fẹ́ sọ fún mi wípé ó ló láwọn kankan tó tún ṣàdéhùn pẹ̀lú tó ti ṣe.
Láàárín èmi àti yín, ẹ jẹ́ kó sọ fún yín pé mi ò tí ṣe.
Ń gbọ́, sọ fún.
Kò lè sọ ọ́.
Mọ́ mi wọ́n ti ṣe but. Wọn àti ṣetán.
Ah.
Má gbà mí ẹ̀ ó ti yé yín.
Kò tún ṣe é pé.
Ọdún wọn lè sanwó mi tán.
Ọlọ́run lè sanwó nǹkan sí.
Ṣe fẹ́ gbọ́? Jẹ́ owó.
Báǹkì ni ẹnu ẹ̀fẹ̀.
Ó kọjá báǹkì.
Báǹkì ni.
Ṣé ẹ rí, mo fẹ́ sọ nǹkan kan. Gbogbo tó bá gbà lọ tó bá fún ọkùnrin.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Á fún ọkùnrin lówó.
Ẹ ṣé wò fóbìnrin lówó?
Ẹ ọkùnrin ló máa fún òun.
Ọkùnrin kò fún ọ. Ó bá ti wá kókó wá fún ọ.
Kó má kó fún mi. Kó dá sákàǹtì kó nà.
Ìyẹn náà dà bẹ́ẹ̀.
Bá mi fẹ́ máa lọ jàre.
Ṣo tí ìgbìlẹ̀ fẹ́mi yẹ ẹ̀kú tó lọ ni?
Ṣé káàṣì máa fún yín? Wọ́n rà láti nà.
Aláàtì. Gbágán gbágán gbágán.
Gidi.
Ẹ ó ṣọ̀. Ẹ bọ̀ sùn.
Hello. Mo ṣì wà lé mi àti sísè mi ìjáde. Ọ̀dọ́ mo sí náà. Ẹ mo fẹ́ lọ fún ọmọ sí náà. Kí n tẹ pẹ̀lú mi, ṣó gbádùn. Ẹ gbọ́ ẹsẹ̀. Okay, no wahala. Ẹ àwọn tí ń lọ bá àti bọ̀.
Ṣébí ni mástà o. Gbági lápá kan, ó wá dápá kan sí o. Pa mí o, má pa ọ̀rẹ́ mi. Lójú olóbì, lóbì tí ń gbó. Lójú olóbì, láti ń jèrè òbí má jèrè. Ṣé ní má jèrè láyé tí mo wá o? Èpò ni mo rù sórí oníyanjú má má bà tèmi jẹ́. À ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́ ẹni tó lẹ́gan ló ní ìṣòro.
Orí adẹ́tù ń pètè àrùn, tàdáràn ń pètè àtijọba. Ọ̀kàràkàrà ń ké, ẹnu ẹ̀ ń bẹ̀jẹ̀ o. Ọ̀kàràkàrà ò kúkú dákẹ́, ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Tẹ́ni tẹ́ni ó tẹ kí Sani tàtàn. Kò sẹ́ni tó wà lẹ́fẹ̀ẹ́ kò lórin, ẹni wù mí ni màá bá lọ. Òun ẹ̀rí ènìyàn wí, òun bá wẹ lẹ́nu ló lè fẹnu sọ. Ìpàkọ́ ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló níṣòro. Orí ẹlẹ́gàn ló níṣòro. Ah. Professional JP. Professional JP. Ah. JP ni master. Òun ni master ṣẹ́gbọ́n. Gbági lápá kan. Dápá kan sí o. Pa mí o, má pa ọ̀rẹ́ mi.
Mo lè mú fóònù ń tẹ fóònù má lè dùn wá. Ó lè lórí kò báwo ni màá jẹ́ àjàre pẹ̀lẹ́ bá ìjà. Ó lè ń tẹ fóònù, ó tiẹ̀ lè máa bá ẹni tó mú wá kẹjọ máa tààrọ̀ sọ kẹjọ máa ṣe ẹ́. Ó ga pẹ̀lú ẹ̀ o. Báwo ni ọkọ mi?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣàlàáfíà ni.
Àdúpẹ́ wọn.
Ṣé ń kọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bọ̀sún ọkọ màmá ẹ̀. Ọlábọ̀sún ọkọ màmá ẹ̀.
Ẹ ìyá Bọ̀sún.
Ẹ̀rọ ọkọ mi. Ọmọ mi ó mójú lọ sọ́jà, ọmọ ìga ó sì gbọ́dọ̀ ní o.
Báwo lẹ rí mọ́mì tèmi gan sí? Ìyá gan beautiful, so tí mo máa fẹ́ yà.
Ọ̀gá. Ọmọ tèmi gan ń sọ. À ń sọ bọ̀bọ̀ lọ́wọ́ mi bọ̀sùnbọ̀sùn.
Màámi, ẹ ṣé.
I trust you. Ah ah. Ọmọ ga ó dúró déédéé ni. Chocolate colour. Ẹ̀rẹ́ wà ìdíyà. Ah, báwo wá ni? Kí lorúkọ ẹ? My dear, kí lorúkọ ẹ? Ah, okay, kò gbọ́ Yorùbá. My dear, how are you? What's your name? Bọ̀sùn, ṣára Ghana ni àbí French? Tí gbogbo tá à ń sọ kò sí ìgbà ẹ̀mí rẹ̀ gbọ́ ju méjì yẹn náà lọ.
Màámi, kò lè sọ, kò lè gbọ́.
Kò lè sọ, kò dẹ̀ gbọ́. So n tó ń sọ pé ohun tí mò ń sọ yẹn sìn kò gbọ́.
Kò gbọ́ ma.
Báwo ló ṣe tó sí?
Ẹ ṣáà rí pé beautiful gan. Ó dẹ̀ tún níwà.
Kò ṣe gbẹ́nu òṣì lọ́wọ́. Á ṣàlùbọ̀ bó ṣe tó sí ẹ̀ tó ṣe mọ̀ pé o fẹ́ fẹ́ òun.
Mọ́mì, nǹkan tí mò ń try láti, ó yẹ kí n understand mi. Ẹ rí beauty ẹ ni, ó dẹ̀ tún, ó tún níwà.
Bọ̀sùn, orí ẹ̀ ti yí. Ó dàbí pọ́n bẹ́ẹ̀ fà. Èmi ò ní lajúlẹ̀ káyé ẹ̀ bàjẹ́ tán. Mo ń bí ẹ léèrè pé báwo ló ṣe tó sí ẹ̀, òun ló beautiful, ó nice. Kí ló kàn mí pẹ̀lú gbogbo ráyè ẹ̀dá yẹn? Hey! Ah! Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ sí mi? Mo gbé kan sílé alágbọ̀ya. Tẹ́ pé mo yìn nọ́ọ̀sì yẹn tí mo yìn wò kọ́lọ́run Elédùmarè kó mú àjàgẹ́ kó mú kúrò lọ́rùn mi. Ọmọ mi máa tún wá mú ìyàwó wálé, ó mú odi wálé tí ò gbọ́, kò tún lè sọ̀rọ̀. Wá jẹ́ kó tiẹ̀ tún gbọ́ tátàtà. Ṣèbá lágbọ̀ya tí ìbáyé yóò tẹ̀ yín gbọ́. Tẹ bá pariwo dáadáa, tẹ bá gbé fún sókè, á gbọ́ yín. Bọ́tẹ́lẹ̀ yìí kò gbọ́, kò lè sọ.
Eléyìí better, ṣé mo pé mo máa.
Bọ̀sùn, ayé bá ń ṣe èmi ni mi nígbà. Hey, my dear. Oh.
Màámi.
Sórí, àbá tí ọmọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá àgbọ́gbọ́n sísìn, ó ti yẹ ń sìn. Èmi náà bá tiẹ̀ rí gbogbo ẹ̀, àríbọ̀ ṣe bá àwọn òdì sọ̀rọ̀, tó ń fọwọ́ júwe, tó ń fi ọrùn júwe, tó ń fẹsẹ̀ gbogbo ẹ̀ làwa náà ti já sí. Ó ti yẹ ń sìn. Ó ṣàì tí bá fi ọwọ́ sí sun ẹni ẹnu. Hey, my dear. Hmm? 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 Wo
Màámi, nice.
Ṣàyí tó máa ń fi ọwọ́ júwe wípé mo sọ fún ẹ pé mo ní eléyìí ẹ no you kò jáde ló ń jẹ bẹ́ẹ̀. Pọ̀ṣù ẹ̀ máa ń gbàgbé pé mi mọ bí ẹ o, má lọ tèmi jẹ́ o, ó di out. Ìtayà.
Mummy, mummy, ẹ̀jọ̀ tó ti dọ̀. Mami. How I wish bí ẹni pé mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, òun gbọ́, òun náà lè sìn. Bless the day I met you.
Ẹ jẹ́ ká mí o, ẹ bá dẹ̀ jẹ́ ká mí. Ènìyàn ló ń fìdí ènìyàn jókòó. Ènìyàn ìbá ṣe bí Ọlọ́run ọba o, ìbá ti jẹ́ ká mí. Ìbá ti jẹ́ ká mí o, abẹ́ òráyé. Ẹ jẹ́ ká dijú ká ṣe bí ẹni kú. Káwọ́ ẹni tí ó ṣe dárò ẹni. Ẹ jẹ́ ká bù gìrìgìrì ká fẹsẹ̀ kọ́ gbà wú o. Káwọn ẹni tí ó ṣe ni o, tí ó ṣe ni ní pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rù o, ká ṣe bí ẹni tó rájò. Káwá ẹni tí ó wọlé dé ní o, ọmọ aráyé. Àwọn epo lọmọ aráyé lè bá ní là. Wọn kì máa yí bá ní látẹ̀jẹ́ o, abẹ́ òráyé. Ọwọ́ epo lọmọ aráyé lè bá ní là. Ojú bá ní rẹ̀, ọ̀rẹ́ òkúkú dénú. Àti mọ̀ wá, àti mọ̀ wá ọmọ aráyé ló ṣòro. Ìfẹ́ òtítọ́, ó wọ́n bí ojú. Ojú la rí o, ẹ̀dá ò rínú. Ìgbà tí mo wò rere ayé, mo rí páyé gbàgẹ́ ọ̀rẹ́ òtítọ́.
Ṣé mọ́tò tó ń tẹ̀lé mi má jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ mi ò gbọ́, mi ò dẹ̀ lè sọ odi ni tó bá yà sí bíbá tó ti gbọ́.
Àfojú fẹ́ ni má fọkàn fẹ́ mi lọ́mọ aráyé. Inú ọmọ aráyé ò sunwọ̀n, mo ráyé mo sáfáyé. Ènìyàn ìbá dára bí Ọlọ́run, ayé ìbá dùn gbé o. Ayé yìí ìbá rọrùn o, ìbá dẹ̀dùn bí ọ̀run. Ayé ìbá dùn bí ọ̀run. Ojú bá ní rẹ̀ o, ọ̀rẹ́ òdenu, ènìyàn òdenu. Ènìyàn ló ṣòro. Àti mọ̀ wá ọmọ aráyé ló ṣòro jù. Ìfẹ́ òtítọ́ ó wọ́n gógógógó.
Ẹ jọ títí drive wọlé.
Wọ́n wọlé àbí? Ẹ ó di níwọ̀n.
Ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni.
Mi ò really mọ̀ wọn, but ó dín ní wọn.
Wọ́n di ìbàjẹ́.
Àsìkò lè sọ̀rọ̀.
Ọ̀ lè sọ, ọ̀ gbọ́.
Really?
Yes.
Àbí ẹ̀kọ́ fẹ́ kí n máa sọ.
Sá, wọ́n di ọ̀ gbọ́, ọ̀ lè sọ at all. Yes.
Ọjọ́ náà rí bí àná tí mo rí ẹ. Well, bí o ò gbọ́, o ò lè sọ. Bí òun ló ń jẹ́ kí n máa nífẹ̀ẹ́ sí gan, ta ló mọ̀? Ìfẹ́ gan gbòòrò lọ́kàn mi ni.
Gbági lápá kan, ó wá dápá kan sí o.
Kí n kàn rí májíìkì kan. Kó jẹ́ kí o máa gbọ́ nǹkan tí mò ń sọ. Kó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan.
Lójú olóbì láti ń jèrè òbí má jèrè. Ṣé ní má jèrè láyé tí mo wá o? Èpò ni mo rù sórí oníyanjú má má bà tèmi jẹ́. À ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́ ẹni tó
Ọmọ rẹ̀ àmì ẹ̀ lágbára. Ṣùgbọ́n gbọ́ ọmọ lágbo bá.
Wọ́n sì wọ́n náà kò wá. Ṣé wọ́n yẹ táwọn? Orí bá ṣe ń gbé pósí wọlé, ṣé mi bá yẹn ń yìí ṣe káńbẹ̀rì ni mo.
Ṣùgbọ́n gbọ́ mi. Club àná yẹn àwọn la ní. Ó bọ̀ pariwo ni. Bẹ́ẹ̀ ló ní dìde.
Kí ló dìde lórí ẹ̀ ó bá
Ṣé wíwì? Ọmọ àná yẹn mo yó. Mo yó pa.
Ṣé fẹ́ gbọ́? Tó bá sọ fún mi kó máa dé nílé yìí. Ẹ tí mo ṣe. A má nìjẹ́ nílé ìwọ́kẹ̀. Ó bí wọ́n gbogbo mọ́tò ẹ gbogbo mo mọ̀ pé ọ̀gán ẹ. Kí orí kárọ̀ tó máa gbé mọ́tò ẹ lọ lánàá yẹn. Wọ́n máa gbé ẹ ṣépè.
Ọ̀rẹ́ mo strong, mo mú ọtí.
Ẹ strong.
Tó fẹ́ ká mọ ọtí, mo mú ọtí. Mo báyìí ká fi ọ̀rọ̀ lè sọ̀rọ̀. Báwo lọ̀rọ̀ owó yẹn? Mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ owó tó wà because mi ì rà láti àtàwọn sì mi ò rí kankan.
Kò lè rà láti.
Kí ni reason?
800K ló sọnù lánàá tá a ná lórí ọtí.
Ẹ ìbá mi gbé.
Àkáǹtì mi ló ti jáde.
Ẹ wo ní mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀ o. Owó ẹ̀lẹ̀kẹ̀ rẹ̀ sìn àwọn méjì ló jọ wúlò fún o. Pé gbére.
Kí ni ìtumọ̀ yẹn?
Wọ́n ṣe kó di mo ṣe kó di yẹn lọ́nà wo?
Ó wrong. Ó ti kí ẹ̀wọ́n náà fún kí kúrò nílùú kó tó ṣe yẹn.
Ọ̀rẹ́, wọ́n ṣe ń kí odi ni mo ṣe kí odi yẹn. Gbé gbé bèbè gbé gbé.
Ó fi ṣe yẹ̀yẹ́.
Ibi ṣe ẹ̀yẹ kí wọ́n ṣe kí náà nìyẹn. Ṣé ìjọba bẹ̀ fún ni?
Ọ̀rẹ́ mi ò ní ìlú kan tó ń ṣe.
Bọ̀dọ̀ láàrin mi àti ẹ̀ ṣó fẹ́ gbọ́ mi? Ṣó fẹ́ fòdì sílé ni? No, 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 question ni. Ṣé o fẹ́ fẹ́ odi sílé ni? Because I don't understand. Ṣé o máa fẹ́ tó kàn sọ fún mi?
Òkè láàrin mi àti ẹ, tó bá yẹ kó wọn yìí gbọ́kọ̀ tó ń sọ, ọmọ apá ẹ̀.
Ìwọ ló máa pa. Bọ̀bọ̀, orí mi ò rí, ọmọ á gún yàn pa ni. Bẹ́ẹ̀ sọ fún ẹ. Tó bá bínú tó á gún ẹ pa.
Ọ̀rẹ́ mi ò láìkọ̀ tó ń ṣe.
Kí ni mo ṣe?
Mi ò láìkọ̀ tó ń ṣe.
Kí ni mo ṣe jẹ́ sọ tọ́rọ̀ sáré?
Kò sọ tọrọ. Kò sọ tọrọ.
Ṣé òkú bá sọ̀rọ̀ tó máa gbọ́ ni?
Kí ló wá mú mi sọ? Kí ló máa mi sọ bọ́lá?
Àlùdí ni kò lè fẹ́ kò bí fìtẹ́. Wèrè múnú ẹ̀dùn. Yẹ́yẹ́yẹ́. Bó ló lọ? Mo rò pé ẹjọ́ wọ́n wò ní papọ̀. Táwọn ju wọ́n sí. Ọkọ̀ òjì wá. Ọkọ̀
Bàbá ẹ̀ Bàbá ẹ̀ O kì í ṣe èèyàn gidi.
ó jẹ́ ń lọ. Ọkọ̀ òjì.
Tó bá jẹ́ èèyàn gidi ni, nǹkan tí bá fẹ́ ló bá mi fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ òṣèyàn ni. Òṣèyàn. Bóyá wà ẹ́, ó lè kọ́, ó lè kà. Mo lè kọ́ gbogbo nǹkan tó sọ, mo lè kọ́ sínú ìwé fún kí sọ èèyàn tó jẹ́.
Ẹ̀yẹ kọ́ fún.
Máa kọ́ fún Ó ṣe èèyàn gidi.
Lọ kọ́ fún orí ẹja lọ jẹ.
Ó lè sọ̀rọ̀.
Òpó ni.
Ṣìgìdì ọlẹ́nu ló ń fọhùn
Bàbá ẹ̀
Wá o serious
ìrònú
Tó bá yá ẹ wá kó òbí bàbá tó bí ẹ.
tó tọ́ ni.
Àdìtí kèrèwú, àdìtí ògbóyàgò ẹ ò rí
Bó ìwà ìyá wèrè kẹ́. Ee ọkọ̀ òjì ọ̀rọ̀ owó yẹn jọ tó ọlọ́run o, ó ní kókó ọjà o.
tí ò ní gbọ́.
Òpònú ayérádà ní ìpín ìmọ̀ tó wú lórí ń kó di.
Bí wọ́n fi ṣẹlẹ́yà fẹ́yìn kẹ̀kẹ́ kò ní fọhùn.
Àbí ìwọ ti lost brain ni.
Irú Níborùn irú ẹyẹ oko náà ní tilé. Samuel àtàjù ikọ́ ògbẹ́kọ̀ bí òwú jà.
Ṣe jollof rice fún mi. Má jẹ́ kí yọ̀ já o. O gbọ́n tí mo sọ fún ẹ. Jollof rice, jollof rice. Má jẹ́ kí iyọ̀ já.
Mọ́mí, irọ́ ẹgbẹ́ tí mo ti wà ní ọ̀dọ̀ yín bíbá tí mo ti gbé rí. Ẹ mọ mi sí àwọn fámìlì mi gbé. Àwọn fámìlì mi ò gbé lájà. Ìjẹ̀bú-Òde ibẹ̀ ló wà lọ́wọ́ ọ̀nú. Ibẹ̀ ló wà.
Àmọ̀rí. Ta ló ń béèrè question yẹn lọ́wọ́ ẹ̀? Mo ní lọ ṣe jollof rice.
Mo ti gbé bàbá gbé ló yé mi mà.
Iyọ̀ ò gbọ́dọ̀ já o. Iyọ̀ ò gbọ́dọ̀ já o.
Ó yé mi, ó yé mi, kò sí wàhálà. Ẹ ṣáà ti mọ Ẹ ti mọ ọ̀rọ̀ yẹn tí mo jẹ mọ́ mi.
Iyọ̀ ò gbọ́dọ̀ já o. Jollof rice, iyọ̀ ò dẹ̀ gbọ́dọ̀ já. Tí iyọ̀ bá já, màá jókòó tí ẹ báyìí wàá jẹ́ tán lójú mi báyìí.
Mọ́mí o, mọ́mí o, gbogbo ẹ̀ ló yé mi o, kò sí wàhálà.
Mo kò gbọ́dọ̀ jẹ́. Bí bá lè ṣe máa jókòó tó máa jẹ́. Máa pa èèyàn, máa sọ̀rọ̀, èèyàn máa fẹ́ fún, èèyàn máa fẹ́ fún.
Zanan gape kuti boli wa shi wawa ọmọ yàlò yàlò ọmọ ya ń kó alẹ́. Ah! Tí bá rántí olú ìlú ìyàwó mi wẹ̀ ìlú mi kẹ̀mẹ́lú púpọ̀ jù bá sọ pé wẹ̀lẹ̀lẹ̀ fi ṣe ẹlẹ́mẹ̀ẹ́n wẹ́nà ìdọ̀wẹ́ iná dò mẹ́fà iná wẹ́ iná dọ̀wẹ́ tẹ̀tẹ̀ ìdọ̀wẹ́ iná dọ̀wẹ́ mọ̀ẹ́sọ wẹ̀kẹ́ ń dọ̀ kítọ̀ kíyọ̀ kítọ̀ kí.
Amọ̀rí! Amọ̀rí!
Má
Amọ̀rí o, kí ni mo sọ wọn pé kò ṣe fún mi lónìí?
Ẹ mo ti kó gbé sórí tẹ́kù, mo ti kó sórí tẹ́kù, mo ṣe tán, mo ti kó ògùn yẹn.
Gbàgbọ́gbọ́gbọ́ orí ẹ̀ dàrú. Mo ní kò ṣe fried rice fún mi. Nígbà tí mo dórí tébù mo bá sẹ̀wọ̀n. Ṣé ohun tí mo rán ẹ nìyẹn?
Ẹ mọ́ mi, mo ti wọ́n ṣe láàárọ̀ yìí, olóhùn ọba gbọ́ mo wọ́n ṣe láàárọ̀ yìí.
Ṣé kò rẹ ni? Ṣé mo bèrè aṣọ lọ́wọ́ ẹ̀? Mo ní kò ṣe fried rice fún mi. Sẹ̀mó ni mo rí ohun tí mo bí ẹ nìyẹn.
Ẹ mọ́ mi, ẹ sọ̀rọ̀ sókè ni. Tí wọ́n jẹ́ pé sọ̀rọ̀ sókè ni, màá mọ̀ nǹkan tí màá ṣe nígbà tẹ́ sọ̀rọ̀ sókè ni.
Ókè, mo ti wá sọ̀rọ̀ sókè.
Ẹ
Mo ti sọ̀rọ̀ sókè báyìí, ṣó ti ń gbọ́ báyìí? Tí n bá tún repeat ọ̀rọ̀ yìí, tí ò bá gẹ̀ẹ́tì tí mo sọ, máa fọ́ orí ẹ̀ mọ́ kiri.
Amen. Amen.
Mo ní kò ṣe fried rice fún mi. Sẹ̀mó ni mo rí lórí tébù, báwo ló ṣe jẹ́?
Mọ́mí, mo lọ sẹ́wọ̀n síbẹ̀. Sẹ́wọ̀n ni mo ti lọ sẹ́wọ̀n síbẹ̀, mo lọ sẹ́wọ̀n. Mọ́mí, mo lọ sẹ́wọ̀n. Mọ́mí, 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 ẹ jọ̀ọ́, mọ́mí, mo lọ sẹ́wọ̀n. Mọ́mí, mo lọ sẹ́wọ̀n. Mo lọ sẹ́wọ̀n, mọ́mí, ẹ jọ̀ọ́ torí.
Ṣé sẹ̀mó ni mo ní kò ṣe? Mo ní ṣé sẹ̀mó ni mo bí ẹ́?
Mọ́mí, ẹ sọ̀rọ̀ sókè ni.
Ah! Orúkọ láyé mi, mo ní problem. Mo ní problem. Ṣé àmọ̀ yìí pé ohun tí mò ń dábọ̀ rèé wípé mo yìí ní odi wèrè kan nínú ilé tó yìí fún mi ní problem. Àwa tún wá wí tán, ọmọ mi tún lọ gbé odi wá sílé. Ṣé àrí pé pípa tó ayé ń ṣèyàn ni?
Mọ́mí, mo lọ ṣọ́ọ̀ṣì lẹ́mi lọ ṣọ́ọ̀ṣì. Mi mo ní ṣọ́ọ̀ṣì kọ́. Ilé mo wà látàárọ̀, mi lọ ṣọ́ọ̀ṣì mọ́mí.
Àmì Jésù.
Wá ẹ kọ́ sí wọ́n sí. Ìṣòro pọ̀ lórí burúkú ìwọ náà yàtọ̀ sí ayé. Torí wọn lọ máa ń ṣílẹ̀kùn fún wèrè. Wọ́n àwa wí tán, ọmọ mi tún lọ gbé odi sí wálé dẹ́kọ̀ odi tí mo nílé wọn pàápàá mo níṣòro pẹ̀lú ẹ̀. Ó tún wá lòun fẹ́ ẹ wà láì mi ò ní gbọ́, mi ò ní gbà. Ṣé o gbọ́ nǹkan tó ń sọ?
Ṣe rí bí ẹ ṣe ń bá ìyá àmọ̀rí sọ̀rọ̀ gbogbo ẹ̀mí fáfá Kẹ́mi gbọ́ níbẹ̀. Àmọ́ ṣe ìyá àmọ̀rí tẹ̀ ń wọ̀ yìí, ẹ mọ̀ gángan ṣé ń gbọ́? Ẹni bá ti ń kọ̀dọ̀ bí ẹ̀sìn láti mọ̀ wípé ẹ̀rín jẹ́ kí apó ṣe wọ́n ní súpà. Ṣé ń gbọ́? Àwọn tẹ bá ti ń bá wọn sọ̀rọ̀ wẹ̀ yìí tán bá ti kọ̀ lọ́ọ̀ bá ti gbọ́ orí alájìlẹ̀ máa kọ́ fún ọ̀gá oṣù máa sọ pé ẹ má bá wọn sọ̀rọ̀ tẹ́ ẹ bá yà gbọ́ ẹ yà fọmọ olórí tiẹ̀ bóyá gbọ́ ohun tó ń sọ, ẹ yà fọmọ olórí tiẹ̀ bóyá gbọ́ ohun tó bóyá gbọ́.
Olórí burúkú wá fi ọmọ lórí etí ẹ̀.
Ọmọ mi máa fún mi ló jẹ, máa fún ló jẹ. Kí ló ṣe fún ẹ ṣe?
Àwọn kan tó ń parí màá rán yín lọ sáré.
Ẹ wò, ẹ wò, ẹ wò.
Ẹ̀yin méjèèjì lẹ́wọ̀n.
Ẹ wò bó ṣe.
Ó ti ń send information. Because ṣòro oríṣi tí mo fi ń tẹra mọ́ kínní ni pé ilé tí ń dá ló bàjẹ́ pé ayé ẹ̀yà ara wa everyday. Lọ́nà wo? Ọ̀bọ̀bọ̀sún yẹn máa ń wọ̀ wá. Each time tá a bá ti wà ní club, tó bá ti dé, wọ́n máa ń dákẹ́ orúkọ wa ni. Orúkọ ẹ̀ náà máa pariwo tó bá wọlé ní 12, Tí tó máa fi di 5, 5:30, wọ́n ṣì ń dárúkọ ẹ̀. Kò kí ń kú ọmọ ẹ̀ tí lè bá mọ́.
Ara kí ló sọ̀rọ̀ báyìí náà?
Mo wà pẹ̀lú ẹ.
Ló má ti nà club ẹgbẹ́ ìlú ìṣòro ṣòwò nínú club náà. Náà wà wọlé orúkọ tí wọlé máa pariwo orúkọ ẹ̀ láti máa pariwo orúkọ ẹ̀. Táwọn àgbà kó tiwa náà wọlé á pariwo orúkọ tiwa náà. Ló sì yẹ wọ̀n nínú ìfẹ́ mi.
I mean, sàárè ló yẹ káwa gbé wọlé. Ṣé àyẹ̀ṣẹ́ ń ná club ni? Ṣé yí ẹ̀yà àbí last year láti wọ club ni tó yẹ pé wọ́n máa dárúkọ wa ni? Wọ́n ṣe ń dárúkọ Arab Money, wọ́n máa dárúkọ Zigo, Zigo. Why tí wọ́n ṣe ṣe nǹkan kan máa ń ṣètò ẹ pé tó bá ti lè wọlé báyìí, wọ́n kàn máa bẹ̀rẹ̀ sí náwó lavishly. Ṣé iṣẹ́ wa ilé náà dẹ̀ ń ṣe ṣáà bí ó ń ṣe nǹkan míì?
Ó jẹ́ pé yẹn ni ọ̀pọ̀ yẹn tó ń fi mọ̀ ara. Nínú kí ni nǹkan tó ń kọ́ sí géèmù ara kò tẹ́ star.
Ẹ̀yin guys.
Ó dàbí pé ó ní àwọn líìkì kan àwọn náà connection kan tó wà fún ọ̀bọ yẹn. Ọ̀bọ yẹn ń gba ajé gan. So understand? Láti fara wí o, kò tó sẹ́yìn fún wa o. Because nísìnyí báyìí oṣù yìí sì àlè ọ̀sùn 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 kò máa wọlé. Jẹ́ pé wọ́n tó bí after 2, 3 months oṣù tó wọlé. Wọlé every day every time ló wọlé. Sójà gbódùn fún ọgbẹ́ni.
Ó ní nǹkan tó ń ṣe àbí?
Ẹ lọ sọ̀rọ̀.
Tówó fi ń wọlé every day.
Ẹ
Promise ẹ̀ tó bá máa fi di weekend, wọn ní dárúkọ ẹ̀ rárá tó bá bá wa.
wá wá ó sọ sí o. Tó bá tí wọ́n fi ẹ̀kọ́ jẹ́ mọ́mọ́ ìwà yóò sì dá ó sì dá báyìí. Wọ́n lọ kọjá yìí ẹ o. Wá nítorí o tó máa fọkàn fa o. Ó kò fún àtúntò ní káàkiri sí àbí. Àwọn ènìyàn ó yà o. Lọ́mú bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ wa àbí ẹni tó fẹ́ mọ̀ jùlọ o. Wọ́n fẹ́ wá bẹ́ẹ̀ olùwọ́ọ̀kì o. Àjọ ọlọ́pàá yóò pariwo bí àwọn ló jẹ́ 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 a sì bọ̀ a sì pàdé a sì pariwo wa ó tó bẹ́ẹ̀ o. Àmì kó wà pọ̀ tó pariwo ara o. Yẹ́kọ́ láwọn epo klọ́ọ̀bù ní àwọn ìsirà àwọn epo ànáwó bẹ̀ ni bí àwọn lórí jẹ́gẹ́dẹ́ jẹ́jẹ́jẹ́.
Ọlọ́ta lọ sí club ọjọ́ yẹn. Ṣé gbogbo ara wà ń bẹ̀? Ta ṣe débẹ̀ bí alẹ́ ti ń parí orúkọ àwa náà. A lò tó 3 hours. Ẹni ò dákẹ́, orúkọ Arab Money àti wọn náà ló ń pariwo. So àwọn olùmídé wà ń bẹ̀ náà tó máa feel oppressed. Gbogbo tó ṣe ń parí orúkọ yìí yẹn.
Ok, ó ń try láti sọ fún wa pé àwọn kan tá à ń ṣe yẹn kò make sense.
No, kò sọ bẹ́ẹ̀ máa gbọ́.
Ẹ n tó try láti sọ ni pé bí wọ́n bá ṣe oppress wa ìyẹn ló dáa jù.
Máa gbọ́. Máa gbọ́. Àwọn àjọ ìgbà tó ọtí lọ, àṣẹ ìgbà tó náà lò. Fún ọkọ̀ àpá mi sọ̀rọ̀ nígbà
Ìgbà tí wọ́n ti wá kéré, àwa náà ó mọ yàrá tàbá ti dé club láti bàtà bá ti dé bẹ́ẹ̀ tí wọ́n bá fi sọ pé wọ́n tilẹ̀kùn báyìí, àwa náà máa dákọ̀ náà wọn kì í dákọ̀ fún 2 hours tó máa fi dé.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ̀yin guys, ẹ ní sùúrù, kò lè
ṣé ojú wọn lọ́dún ni? Ṣé ojú wọn lọ́dún?
Sójoojúmọ́ lọ́dún.
tó yẹn. Ṣẹ́yìn ò mọ̀ pé kí tó kọ́kọ́ jó ìran ló máa wù gbẹ̀yìn ni?
Yóò ní.
A ti jó, àwa la kọ́kọ́ jó. Bọ̀bọ́ tí mo fẹ́ ká ṣe, tó bá máa di next time tá a bá máa wọ club, ah, ẹ jẹ́ ká tún ara wa mú, ẹ jẹ́ ká tún ara mú dáadáa.
Sórí ọdọ pa ẹ̀dọ́ wọn jẹ́ ibo ni àwọn ọjọ́ Yorùbá ni mo ní sùn aṣọ fún ẹ tó gbé tó sọ yẹn ó mọ̀ tún àṣà tó láti àtọkọ́jọ́ àtọwọ́ wọn gbẹ.
Nílà ká ọ̀rẹ́
Ọwọ́ kọ́ ni tó bọ́bọ́ má kọjá yẹ o, má kọjá gbára yẹ o, gbàgbé o gbẹgbẹ fọlọ́run àti wà ń bẹ̀rẹ̀ àti jìfàjì àti láfíà o.
mi ní sọ̀rọ̀ ọ̀nà jẹ́ máa ṣe fàájì lọ, but tó bá di next week tí wọ́n bá pariwo Arab Money pẹ̀lú Zigo títí tílẹ̀ máa fi mọ́, call me bastard.
Aṣẹ́jọ́ bẹ̀rẹ̀ ni.
Tẹ́lá má jẹ́lé. Ìwọ gbá obìnrin létí. Àbúlé burúkú ni ẹ. Etí dùn ẹ́ ni. Yóò gbogbo ẹ létí tó bá wà létí ẹ kú o. Mo ní ìwọ gbá obìnrin létí. Àbí?
Mi ò fóbìnrin létí.
Kí wàá ló ṣe?
Ṣé rí ẹ̀fí lé pé à ń fi ẹ̀ pèlè yọ? Lè máa kọ ṣọ́ọ̀bà ń tẹ́wọ̀ lù. Ṣé wọ́n lè lè tó wọlé ni àbí wòyàn ni ò tó wọlé yàn? Kí irú ẹlẹ́ẹ̀kẹ́ mẹ́sàn fún mi wípé orí tèmi burst wípé àbórí ń tèmi ni. Ìmọ̀ ọ̀gá lèmi fámi fámi lèmi kò ṣọwọ́ létí ẹ. Ẹ wo.
Ẹ kí ló fàjà gangan?
Àdàfo yìí. Ìlara ni o. Ṣé ìlara tẹ̀ ń wò yìí? Nǹkan tèmi kórìíra jù láyé mi púpọ̀ jù lé pé kí wọ́n máa hẹ́ẹ̀fìlì mi. Ṣáàgbọ́n ṣẹ̀dẹ̀ rí ìlara. Orogún òwe ibìkan ló bá ti ń bẹ̀rẹ̀ o. Ṣé ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ kẹ́mi gbowó tèmi? Kí la fi ra góòlù sọ́run? Kí lè máa fi bragado? Kí máa fi gara tán? Tó kí ọba wọ̀ pé bóyá àwọn tiẹ̀ kẹ̀mẹ́ gbófo. Kí wọ́n sọ fún mi pé èmi ti lábọ́ tán. Èmi tó yẹ pé èmi tán wá mi, wọ́n wá mi kiri, àwọn ọmọ no print, no bra, no print, no bra, wọ́n wá mi kiri, wọ́n fẹ́ fúṣọ̀ mi nì. Wọ́n á fi mi. Ẹlẹ́dàá mi máa dáwọ́ ẹ̀. I rest my case.
Ó rí bí mo ṣe ń wò ẹ́. Olórí burúkú ni ẹ. Bó bá ti kó ya wèrè. Ẹ jọ̀ọ́, òun ṣènáwó òkú tó gbé padà sọ́run.
Àwa tó gbé ṣéènì sọ́rùn bíi ṣéènì ajá. Àtẹ̀túnjẹ́ ṣéènì ọ̀rígínà. Gbàrọ̀gùdẹ ṣéènì tó gbé sọ́rùn. Ó wá ná ẹ́fì wọ lórí ṣéènì tí wọ́n gbé sọ́rùn. Aláìlójútì ara Gàlátíà. O tún wá gbé ṣéènì wọ tó fáyìn tẹ́lẹ̀, o tún wá fi ṣéènì ọ̀hún sọ́rùn. O wá dàbí òkú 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 very grand. O wá múrun yóò dá síbi ìtẹ̀wúrẹ́. Onírasẹ̀.
Ẹ wo mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má dà lóhùn o. Ṣé ẹ rí gbogbo orí tó kọ yẹn? Kò mọ́kọ́ dáadáa o. Oye, double my son, I said into school, you don't know how to spell your
Are you mad or something? Ṣé màtí àwọn àánú age mate ni? Ṣé màtí àwọn àánú age mate ni?
Ẹ máa gbọ́, ṣé òun ṣẹgbẹ́ ẹ̀? Ó torí pé o lè ga, òun kúrú, ṣé òun ṣẹgbẹ́ ẹ̀?
Ha! Mọ́mí, tẹ bá gbọ́ pé 44 minus 4 is equals to 40. Ṣé ìwé wò mí? Ọjọ́ ń bẹ lórí mi ibi ti kàlẹ́ndà o. Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ ṣe wò mí, bá ṣe máa ń rán ní family wa nìyẹn o, ní family kì wa. Bí àwọn máa torí pé ó wá wú bí bẹ́ẹ̀ni tó já sómi. Àwọn ọmọ tó ti wọ̀n. Ṣé ẹ̀ lè yẹnìkan tó ga gbọ̀n ọ̀gbọ́n kó máa ṣègbéraga o? Tẹ bá àwọn tó bá rán bí àgbo kúru. Ọmọ náà gba injection ni, àwọn ọmọ tó ti wọ̀n. Láìpẹ́ láì jìnnà, àṣírí máa tó tún. Ṣé ń gbọ́? Tẹ́jọ́ líwájú tẹ́túyọ̀ lẹ́yìn yẹ. Káńsà lẹ́kọ́ lẹ́tà sí. Ìmọ̀sọ́bẹ̀ fún yí. Ẹ tá ẹ o.
Mi ẹ̀ ṣe pé olórí burúkú ni olórí burúkú ayé àtọ̀run yẹn, ó dẹ̀ máa rán kú ni. Àwa wí tán, òun sanra. Kí ló kọ ẹ pẹ̀lú kó sanra? Ẹni tó bá gba abẹ́rẹ́ kó gba abẹ́rẹ́, kí ni wàhálà tiẹ̀? Oníkálukú ló mọ bóyá fẹ́ ṣàrẹ̀, ìyún òkun ẹ̀ wẹ́ mi ò ní wàhálà pẹ̀lú ẹ o. Àwọn kọ́ńpìlì tó ń mú ẹ wá sí bíbá ìmọ̀ èmi ti pè wọ́n, mo ti sọ fún wọn pé mi ní di service ẹ mọ́. Yes, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ. Ṣó ló ya wèrè ni? Torí tọ́lọ́ bá gbé ní sáyé ẹ̀ kì í mọ̀ lò.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ wọ́n ń gbé súnmọ́ mi ni mo Ọ̀dà fún yí àwọn táyé kan.
Kí ló gbé súnmọ́ ẹ? Ló ń gbé súnmọ́ ẹ, gbọ́wọ́ ló ń gbé súnmọ́ ẹ.
Má.
Gbẹ́nu gbẹ́gbẹ́ gẹ́gẹ́ ni wo àìkọ́ tó ìdá kéèyàn máa gbàgbọ́ ìyá ènìyàn bá mọ tọmọkùnrin yìí sọ́npẹ́ wà lọ bínú kú sódò ni.
Ẹ wo, ẹ má bínú sí o, ẹ má bínú sí ẹjọ́ tó yẹ lọ́hùn. Èyí tó sọ pé ẹ fẹ́ lọ pàdánù yẹn, ẹ má pa ojú tán tí wọ́n bí.
Tá bá ní gbogbo ọkùnrin láyé yìí tó bá ń treat obìnrin badly àbí tó ń fìyà jẹ obìnrin, ó ń bọ ríran ìyáláyé ẹ̀jẹ̀ ni. Ohun tó ń pọ̀ orí lóbìnrin torí pé agbára ẹ̀ kò lè ká ẹ ní ti gíga, ó ga jù lọ. Òun á mú òun fọ ní etí, bó ṣe fọ létí ẹni tó yẹ pé kò agídí ló fi ń gbọ́rọ̀ tẹ́lẹ̀, ṣé ò fẹ́ parí etí ẹ̀ pátápátá? Wọ́n bẹ̀rẹ̀.
Mọ́mì ti bínú báyìí, wọ́n ti pa ẹ tán. Ẹ wo, ẹ má lọ machine gun o, ìbọn AK náà dá o.
For your permission, èmi ò lẹ́jọ́ púpọ̀ láti bẹ̀rù o. Tó bá di láàárọ̀ ọ̀la, wàá gba lẹ́tà láti kọ́ńpìnì.
Wọ́n sọ pé àwọn fẹ́ pa àwọn àbáṣẹ́dọ̀ mi, pé kó yọ mí níṣẹ́.
Náà máa pa bàṣẹ́ lọ.
Wọ́n làwọn fẹ́ pé àwọn àbáṣẹ́dọ̀ mi kó yọ mí níṣẹ́.
Ẹ kọ́ pa ẹ, ẹ wọ́n kọ́ mi pẹ̀lú gbogbo yìí. Ẹ bó gbá mi létí ni, èèyàn kì í ṣíwọ́ lu mi.
Ẹ ǹlẹ́ ọ̀gá, mo ní wọ́n sọ fún yín pé mo ti dáná tán, mo sì ti gbé sórí tábìlì tàti mọ́ ń jẹun.
Ìwọ náà mọ̀ pé èmi àtàwọn òṣìṣẹ́ mi la gbọ́dọ̀ jẹun ní dining.
Bẹ́ẹ̀.
Kan náà ni gbogbo wa, àwa kò wà fortunate ni, ṣó ti yẹ?
Bẹ́ẹ̀,
So that's it. Wọ́n pè wọ́n, ẹni ṣe ń dining, àwọn máa join ní, mo ṣáà ìgbéyàwó mi ṣe páàkì ìrùn mi fún mi. You get it?
Bẹ́ẹ̀. Ẹ ṣeun ọ̀gá, ẹ kú gbogbo ìgbà wa. Ẹ ṣeun tẹ́ ẹ pé alẹ́ rúnú ilé tẹ́ ẹ dá mọ́mọ́ tọ́. Ọlọ́run bá ń dúró tì gbogbo tí ń dùn lọ́kàn yín lágbára Ọlọ́run bá ń dá sí gbogbo ẹ̀ lọ́lọ́run yànjú. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ pẹ́ fún wa o.
Professional JP, ah. JP ni master. Òun ni master ṣẹ́gbọ́n. Gbági lápá kan. Dápá kan sí o. Pa mí o, má pa ọ̀rẹ́ mi.
Ẹ kú kalẹ̀ ìyá wa. Ẹ̀lẹ́ ọ̀gá, mo ní wọ́n sọ fún mi pé mo ti tọjà dé. Gbogbo nǹkan tẹ̀lé ní kí n rà pátá náà mo ti rà lẹ́yìn tó kú. Kọ́sítọ́mọ̀ mi ò wá sọ́jà. Olórí ibú tó sì nílé ní hàn bíi àìdán. Ìsìlẹ̀ wá pọ̀ ga mi ní wọ̀jẹ̀, ó ní òjẹ́ ń rà. Tó bá dàárọ̀ ọ̀la.
Ẹ kò sí wàhálà, wá dára la kó padà lọ́ra, àbí?
Ẹ
All right.
Màdàmú, àbí kí n fún yín kí lẹ fẹ́?
Ẹ kí ni èló ló powó náà?
Tí bá rí bíi ₦300,000, so mo manage.
Ó dẹ̀ ṣọ́ pé 300 máa tó. Anyway, kò tó kú òbí. Màá ra 500,000.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹgbẹ́ ò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ẹ torí pé o ò mọrú èèyàn tẹ̀gbọ́n ẹ jẹ́ ni nígbà tó ṣì wà láyé. Tímọ́tímọ́ mi ni tí mi ò lè fi ṣeré. Yàtọ̀ sí pé ó jẹ́ tímọ́tímọ́ mi, ó tún wá jẹ́ ẹni tó nice gan. Jọ̀ọ́, ṣé màá máa rí nǹkan ẹ̀ kó bàjẹ́ lójú mi ni? No, kò make sense. Kí la mú wá? Kí la fẹ́ mú lọ? Owó yìí pépà ni, ṣùgbọ́n òyìnbó ló bá kó lọ́dà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó wà lọ́wọ́ tiwa. Ẹ jẹ́ ká fi ṣàánú fáwọn ọmọ èèyàn. Ṣùgbọ́n so ó ní láti máa fi nǹkan tuntun ni.
Ẹ ṣé, mo dúpẹ́ gan, mo appreciate yín gan. Àti táwọn èèyàn bá dàbí tí kò sẹ́ni tí àwọn máa jẹ mọ́. Ẹ ṣé gan sir.
Ṣìgìdì ọlẹ́nu àwọn fọ̀hún irọ́ wa ń parọ́ fúnrọ́ o. Àdìtí kèrèwú, àdìtí ògbóyàgò ẹ ò ríran. Bí wọ́n bá bù lójú ẹ o, àdìtí ò ní gbọ́. Bí wọ́n fi ṣẹlẹ́yà fẹ́yìn kẹ̀kẹ́ kò ní mọ̀ o. Irú ìró níborùn, irú ẹyẹ oko náà ní tilé. Samuel àtàjígbédà ikán ògbé kan bí òwú jàǹgó. Orin kan tádì tí gbàgbọ́ ló ń kọ káàkiri ilé. Ẹni sọ garawa kọrùn ó tán lọ́hùn ó pariwo.
Olówó orí mi dé o! Olówó orí mi dé, ẹ káàbọ̀ mà! Ẹ káàbọ̀ mà! Ẹ káàbọ̀!
Kí ni fariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mọ́mì! Ẹ káàbọ̀!
Kí ló ṣe yín náà? Wọ́n mi ò jí ń ṣe wá rí báyìí bọ́lẹ̀ náà.
You are welcome in the name of the Lord.
Mọ́mí, ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀. Mọ́mí, ẹ bọ́lẹ̀ mà. Kí ló ṣe yín?
You are welcome in the name of the Lord.
Bọ́lẹ̀. My mommy.
We can see all over you the glory of the Lord. You are welcome.
Ẹ káàbọ̀ mà!
Mama o, mama o, mama o, Olúwa dá ma.
Bọ̀sùn, Bọ̀sùn, ṣé ibi tí èmi àti ẹjọ́ dágbére nígbà tá a máa kúrò ní ẹ̀ ló gbé mi wáyé? Ìwọ wá já mi sílé mi àbí?
Irú kò rí bẹ́ẹ̀ ṣe rò mọ́ mi. Ṣé rí ẹni máa ló fi sọ fún yín pé lèmi ń gbé yín lọ. Èmi ò lè fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa ṣẹ́gìrì sí yín lára. Mi ò lè máa wòran kí obìnrin kan tí àfẹ́sọ́nà ni kò tí ì dìyàwó. Tí kò bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ṣé mi ní ojú mi ò ní lè gbà. Mo ṣe ní kí n máa gbé yín lọ.
Òdi á sọ̀rọ̀ sí mi. Ìyẹn ni pé mo ṣe wà nínú ilé yẹn, mo ti ń jẹ́ kára ní ìwọ àti girlfriend ẹ̀.
Mi ò sọ bẹ́ẹ̀.
Ohun tó ṣe nìyẹn, ó wá lò bí ọgbọ́n àbí ọgbọ́n jù mí lọ nìyẹn o.
Mummy,
Olóò ń gbé mi lọ bì kan, ó wá já mi sínú ilé mi nígbà tó wá já ẹrù. Àbí èmi lẹ́rù yẹn o.
kò rí bẹ́ẹ̀ ṣe rò.
Kò sí wàhálà. Àwa wí tó sọ pé òfẹ́ kí odi rí èmi fún. Odi. Ẹ̀jẹ̀ ni mo lòdì fẹ́ fi sọ̀rọ̀. Yìí tó fẹ́ pálágbóya yìí rè tó wà wájú mi. Bàbá yìí sọ tátà tàtà bá pariwo dáadáa tẹfẹ̀ fún òyìnbó gbọ́n tẹ̀ sọ. Ká ẹ̀ máa sọ pé odi. Tẹ́pọ̀ kan máa gbọ́ lásán kò lè reply. Òwá ló fẹ́ kó sẹ́gìrì sẹ́mi lára wá já mi lẹ̀. Bọ́sùn, ìyàwó tó o ti gbé sílé nìyẹn o. Ẹsẹ̀ kan ọ̀tá ẹsẹ̀ kan lé nìyẹn o, kò ìwọlé o. Yájá bí tó bá wọnú ilé ẹ̀, géètì ẹ̀gbọ́n ní ọgbọ́n ẹ̀gbọ́n mi gbọ́dọ̀ débẹ̀. Àbí kò sí wàhálà.
Kò rí bẹ́ẹ̀ ṣe rò.
Sórí ṣáà máa lọ. Mọ́tò ò ní jẹpo. Àwọn tó bá rí kó bá wá jẹpo tọ̀ sí wàá rí tìdélé. Ẹ wo ẹ ṣí géètì fún.
Màámi, ẹ má bínú.
Ẹ káàbọ̀ mà!
Kò rí bẹ́ẹ̀.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé ìwọ kì í mọ̀gbà tí ọba wà ní happy mood?
Ohun ẹ̀gbọ́n.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀?
Ní ìdòwò.
Onídùúró. Mo lákàá nọ́mbà ẹ lọ́wọ́, màá send ẹ síbẹ̀.
Ẹ bá mi wá bí wá sí.
Mo láàká nọ́mbà ẹ lọ́wọ́ àná bàbá ẹlú kẹ ẹlú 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 tó bá ti bá mi sọ̀rọ̀, kí ló ń jẹ́ wàsó? Kí ló wáyé tó ń lo wàsó? Ṣé wọ́n ṣe?
Má bínú ẹ̀gbọ́n, ẹ ti já sí bẹ́ẹ̀
Stop living like that. I don't like it. Wọ́n máa sọ fún
Ẹ ṣe gbọ́n.
Ọ̀gá wa! Ọ̀gá wa! Ọ̀gá wa!
Ọ̀gá tó ń fọmọ ní jíjẹ, tó ń fọmọ ní mímu, tó tún fowó sọ̀mọ̀ lápò. Ọ̀gá wa ni ọ̀gá lálùbáríkà, ọ̀gá wa ni.
Kí ló kó sáyé ayélujára ebi wà láyé láti sunkún, kó sáyé láti sunkún o.
Àwọn olókè, àwọn olókè.
Hello. Kí ni problem ẹ?
Ṣẹ́bẹ̀ ṣe wọlé wẹ̀ yìí, èmi kan yé pé.
Excuse me, tí o forí balẹ̀. If I'm talking, you don't talk. Kò ń ṣe gbogbo ìgbà ni wọ́n wà ní good mood, okay?
Ẹ wò, ẹ wò náà, ẹ má fún mi lójú ẹ.
Àmọ̀rí.
Kí ló fa ìmẹ̀?
Ọ̀gá.
Tí mo ṣàdúrà fún ẹ.
Orí ìta ni, ọ̀gá orí ìta ni.
Ẹ bọ̀ mi, orí ìtẹ̀ mi.
Orí ìta. Ọ̀gá àmọ́ mi wá ti dé.
Ọmọ ní nǹkan kan fún ẹ.
Òun ló búyà mi. Òun ló búyà mi.
Ṣé ẹ jẹ̀bú? Ọ̀gá jẹ́ mẹ́fọ́ mọ́tò ẹ̀dá tó lọ.
Oko náà ní tilé.
Mọ́mí ti dé.
Samuel Àjàkúdà ikọ̀ ògbẹ́ kan bí òwú jàǹgó.
Ó jẹ́ sílẹ̀ kọ́ sí.
Orin kan tádì tí gbàgbọ́ ló ń kọ káàkiri ilé. Ẹni sọ garawa kọrùn ó tó lóhùn ó fariwo. Kí ni ń fariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí kò ṣe garawa? Ẹni mọ̀ sí jẹ, ó yẹ kó lè mọ̀rọ̀ inú ẹ̀ yàn. Ẹni tó bá fẹ́ àbùké, ó di dandan kó pọnmọ ẹ̀ kalẹ̀. Ohun Ọlọ́run bá dá sí ni lágbádá, yíyan là ń yàn. Ohun Ọlọ́run dá sí ni lágbádá. JP ni master.
Olúwa olúbọ wọn dáhùn darí ọ̀gbẹ́ láti lọ́wọ́ sẹ́nu wọn darí wọn dé báyìí sí. Yes. Wọn náà wọn náà sẹ wọn náà sẹ ah mi náà sẹ ọjọ́ 100K, mi náà sẹ ọjọ́ 150K, mi náà sẹ ọjọ́ wàásù tí ó pààyàn fún mi ni wà á rí ìráyè tó ṣe yìí o máa ń lè dànù. So o mo rí àná o kò tó àbí tí mo sọ fún ara ah ẹ dùn máa rẹ má fọ.
Ṣé tí wàá ń bínú ni?
Má wọ. Mi ò ọ̀nà ọ̀yẹ́ mi ni wọn náà sẹ wọn náà sẹ wọn náà sẹ ọjọ́ wàásù náà sẹ ọjọ́ 100, náà sẹ ọjọ́ 150 tí ó pààyàn fún mi ni. Wá pàtì àjọjọ mo máa dọ̀ wọ́n àwọn àdúgbò bí àjọjọ ló wà wọ́n fún bàbá yìí tó wá ṣe ìwọ̀n náà ó ní àdéhùn kọ́mọkọ́mọ àwọn bá tá n bá yòó tá lọ tá n bá lọ wọ́n lọ kó ìwọ̀n
Márùn bẹ́ẹ̀. Gbogbo nǹkan ló máa ń ní procedure. Ibi tá à ń lọ yẹn némi náà ń ṣe mẹ́.
I know.
Àwa kọ́ la láàfáà tó máa sọmọ lórúkọ. Àwa kọ́ la máa tó tiẹ̀. Àwa kọ́ la máa pẹran. Wọ́n ẹ̀ta ṣe máa ètè débẹ̀, àwa bẹ́ẹ̀ lọ gbádùn ní ká dẹ̀ náwó.
Ẹ ẹ ọ yìí mi bọ̀ wọ́n fẹ́ mọ̀ pé táwa sí bẹ̀rẹ̀ bá tí ò bẹ̀rẹ̀ bá tí ò ṣe ọmọ alẹ́ àti àwọn ọ̀tá sí mọ̀ yẹn náà àti àtìyàwó àtọkọ ó ní dájú tó gbó lára sí wọn méjì.
No, má sọ kò ń ṣèmi àti ẹnìkan la wà ń bì náà. Ọ̀rọ̀ ẹ̀ dàbí kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé ìgbà tí mo bọ̀ mo yìí ṣe 400K sínsìn kò ní make sense náà kí ẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ.
Láwọn sọ ń lọ.
Ẹ nà ìwọ tó sọ pé ẹ ò ń dúró dè mí látàárọ̀, gbogbo ṣe rí náà ò tí ì change, ò tí ì múra.
Ká sára jíbọ̀ tó àwọn ọ̀pọ̀lọpọ̀ ká sára rẹ̀ tó lásán lè yọ̀ láàárín.
Òótọ́ ló sọ.
Ẹjọ́ ti ní mi ìwé gbogbo tí mo ṣe sí tí kò dẹ̀ jókòó lọ́wọ́ wà lórí rẹ̀ sí mi.
Àgbà ìtọ́jú ẹ̀ ló jẹ́ kí èmi náà máa kókó bá ń sọ̀rọ̀ orí tí mo múra bí ọ́fíìsì man àyà káwọ́ sẹ́yìn báyìí àwọn àgbà ètè máa lọ́ngbà ẹ̀ ẹ̀yà, let's go. Ẹ ṣé wà tí pẹ́pẹ́ yẹn náà lẹ́jọ́ lọ?
Náà wà mí lọ, ó ti fojú ara ẹ̀ jẹ.
Ẹ Ṣé ó ti dẹni àná lọ́dọ̀ ẹ̀?
Tó ṣẹlẹ̀. Àwọn ọkọ̀ wa gbọ́ àwọn tí mi náwó fún tó ń ṣàì gbogbo ìgbà tó wà ṣe tì mí lọ ń gbé èmi náà sóhun.
Owó ìṣòro báwo? Ó yíká tó yíká ó sì. Ẹ wọlé bí àjà máa gbélé lọ lọ́wọ́ wọ́n wá wọlé síwájú. Rárá o, wọlé síwájú. Ọlọ́run wọlé mọ́tò mi o. Ṣé o fẹ́ lọ tipa?
Professional JP. Ah.
Bọ̀bọ̀ sọ wá, kí ló ṣẹlẹ̀ náà? Sọ fún mi, mojú wa ń sìn kó sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún mi. Mo mọ̀ kó lágídí, bọ̀ tó wá sọ pé ò ní gbọ́.
Ẹ̀bọ̀ kí ló dé tó fi kókó pé ọmọ tèmi ló kọ́ gbèsè mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ló sọ fún mi? Ṣáà lè fẹ́ sọ̀rọ̀ ni. Wo Akin tó bẹ̀rẹ̀ ní ìkàmá tó bẹ̀rẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀. Bó ṣe wà ní nísìn, alọ́mọ yóò lè fẹ́. Adẹ́gbẹ́ sọ̀rọ̀ ká tó sórí ìrẹsì. Kí ló ṣẹlẹ̀ gangan? Ókè bó ṣe wà ní ọ̀rọ̀ ọmọ yìí, a lè tí ìjẹ̀mẹ́ lọ́wọ́.
Kò tí ẹ sọ̀rọ̀, àwọn change ẹ̀ fún mi. Bọ̀sùn, wọn máa change ẹ̀ fún ẹ. Kò yẹ ẹsẹ̀, wọn máa change ẹ̀ fún ẹ. Ṣé ojú òtí ẹ ni òun fẹ́ odi? Àdébá ẹ sọ̀rọ̀, o ò fẹ́ gbọ́, wáyé tó ṣe Báyọ̀ rẹ̀.
Jẹjẹ tí kí ni problem mi? Mi fẹ́ gbélé ayé mi nìyẹn náà kó yàtọ̀ sí fẹ́ gbélé ayé mi. Ìwọ jẹjẹ tí ọmọ wèrè tó gbé fún mi last time jọ́n tó lọ só gbé lọ́rùn pé kí ni tí mo fi lé lọ.
Báwo máa ṣe bí ẹ?
Ó mọ̀dí tí mo fi lé lọ, ṣó mọ̀dí tí mo fi lé lọ já?
Mi ò lè bí ẹ, mo ní fẹ́ ọ́ nìyẹn.
Ó mọ ọmọ tó ṣe fún mi.
Ó sọ fún mi. Ọ̀rẹ́, ó máa ṣe mí ní ìgboro lájọ wà, àwọn ọmọ yẹn pọ̀ ń tà, wọ́n yẹn máa ṣe ní, ó máa ṣe mí ní.
Street lawa, mo máa ṣe mí ní lẹ́nu ẹ̀ jẹjẹ tí.
Ó máa ṣe mí ní, ṣe mí lọ sọ.
Mo máa ṣe mí ní.
Yes.
So the next thing, mo máa ṣe mí ní.
Àbí kí ló máa ṣe?
Ọ̀sẹ̀ nígbà ṣé mi ló máa sọ lọ́sọ̀ ẹ̀?
Ìjọ tó lè kí ṣèyàn ni.
Ọgbà nígbà gbọ́dọ̀ ṣe yàn.
Mú ọ̀rẹ́ tó lè rójì, èèyàn lójì bọ̀, odi máa fẹ́ odi, èèyàn á fẹ́ èèyàn, ó ṣe máa rí ìyẹn.
Mo ní point.
Yes.
Mo mọ̀ nǹkan tí mo sọ̀rọ̀.
Ok, mo gbọ́ ẹ.
Mo gbà pé èèyàn ni. But all this ẹgbàá kò tún ṣe yàn. Tó bá kú pamọ́ yín kọ́, ta ló fẹ́ dájọ́? Kí ló fẹ́ sọ mẹ́?
I don't know.
Ẹ jẹjẹ tí.
Mo gbọ́ ẹ.
Alalẹ́ Korea ó pè mí láti Germany, ó ní kí n sọ fún ẹ pé kí ló tẹ̀ ó Ṣàdé mi.
Bọ́ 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 bọ́, èmi ló lápè bọ̀ fún, èmi ló ń lòjé fún, àbí òun lápè bọ̀, mo fẹ́ divert bọ́bọ́, àná ò lè fẹ́ odi, ó lè fẹ́ odi.
Ẹ try gan-an, àmọ́ báyìí mo máa ṣe tèmi, kò lè yí padà. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, simple.
Ọ̀gbẹ́ni aláwọ̀ ẹsẹ̀ ò lè fẹ́, ó lè fẹ́ ọmọ tí yẹ ó ti ó wò ó dà á ṣe sí àwọ̀ fún ẹ. Àtẹ̀lé lọ wọ̀ pé kó ọ̀rẹ́ dá lọ ọ̀rẹ́.
Tọ́lá ti bí ẹ̀dá ìwọ fẹ́ wọn yìí.
Kò yẹ security ẹ kò ní jẹ́ kó wọ́n lé ìmọ̀ bá bẹ́ẹ̀ tẹ̀ bá bẹ́ẹ̀ tẹ̀ Àwọn náà kọ́lé ìṣàwọ̀ kọ́lé ni ìṣàwọ̀ kọ́lé
Ṣé lè tí mo kọ́ àpò rẹ̀? Ẹ ní ilé ẹ̀kọ́ lè.
Kí ló ṣẹlẹ̀ gan?
Agbèrè wa.
Ẹgbẹ́ lẹ́yìn náà. Kí ló ṣẹlẹ̀ gan?
Wo bí àtẹ̀lé àjọrò pọ̀ ní òye ẹ̀sìn àwọn máa kú ni dá lọ.
Tọ́lá bá ẹ̀sọ́ kò gbọ́, bọ̀sùn tọ́lá bá ẹ̀sọ́ kò gbọ́, àkíní ìbọn òjò rẹ̀, àkíní ìbọn òjò ojú ẹ̀ máa já. Ojú ẹ̀ máa já, kí ló ṣì náà ni?
Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé kò lọ ní sáàdì ní kí ló dé? Kí gate máa má ṣílẹ̀kùn fún ta ni nínú ilé títà mi àbí ilé tiyín? Ẹ kọ́ lẹ́yìn náà. Èmi máa instruct gate man mi kó má ṣílẹ̀kùn fún yín mọ́, kó má fún mi problem. Olórí burúkú ara jẹjẹ ti dẹ, olórí burúkú ọmọ òṣì tó ń fẹ́ jáde fásọ, ó wà wá da tó ọmọ ń po tọ́ sẹ́nu. Olórí burúkú olóní oní structure máa change ẹ̀ fún yín o.
Ṣé ìwọ̀n fífẹ́ náà wà ní? Ẹ káyò o. Security ò jẹ́ kó wò mọ́, àbí security ò jẹ́ kó wò mọ́.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sìn ìgbà gidi wọn, sùúrù ló gbà, nítorí ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, mọ́mí ẹ̀ wá kí ẹ, oníyẹ̀ ń sọ̀rọ̀ sí girlfriend ẹ̀, ó gbé yẹ̀rọ sílé padà. Bọ̀bọ́, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ṣá, ìyá tó dá ẹ̀jẹ̀ sí ẹ lórí, àbí ọ̀rẹ́ láti ilẹ̀ ọ̀kì be a vibe, what is going on? Talk to me. Àbí I don't àwọn yé mi.
Oh God, ọ̀rẹ́ sori Bọ̀sún, sori ọ̀rọ̀ tí fẹ́ sọ fún ẹ lẹ́nu, mi ò mind. Tó bá jẹ́ pé lé ọ̀rọ̀ yìí lèmi àti ẹ̀fún ní tasíra mọ́, I don't mind. Ṣé mo pé akin tó bára ẹni rìn ká má tó bára ẹni sòtọ́ ọ̀rọ̀ ṣá, a lè má ṣọ̀rẹ́ ká má máa bára wa sòtọ́ ọ̀rọ̀. Ìyá yìí pè mí lórí fóònù, iṣẹ́ ìyá yìí sunkún. Ṣé wàá gbé ẹmú ní now? Baby, just reason with me now. Ìyá yìí sunkún lórí fóònù now.
Kí ló fẹ́ kí n sọ sọ́rọ̀ yìí? Mo ò ní ìwọ ti fẹ́ sọ sí i, kò sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀yin ọ̀rẹ́ ni, so mo ò ní ọ̀rọ̀ láti sọ, mo ò ní sí. Jọ̀ọ́ má bínú.
Ìwọ náà lọ́rọ̀.
Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ. Ẹ lè expect káwọn obìnrin ká máa dá sọ̀rọ̀ tẹ̀yìn ọkùnrin sọ. Yes, no, your friend. Ọ̀rẹ́ mi.
As for me o, òótọ́ ọ̀rọ̀ làwọn ladies ń sọ. A lè dá sí i. So ọ̀rọ̀ àárín ọ̀rẹ́, Ọlọ́run bá yín yanjú.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ọ̀rẹ́ wọn ò lè dá sí i torí pé kí ni ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin. Ẹ pé orí wọn iná wọn fọṣẹ wẹ̀, wọ́n sì wọ́n máa ń wẹ̀ sí wọn nígbà tó fẹ́ sọ sí i. Ọ̀rẹ́ tó ń gbọ́ mi, kí la fẹ́ ṣe?
Ṣe rí, kò ń ṣe pé mò ń lágídí. Ẹ̀yin tèmi mọ̀ pé mi ò lágídí. Àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin lẹ́kàn ń, as in, ọ̀rọ̀ yín ò yé yín, ẹ̀ tẹ̀lé mi.
How? Bí ti báwo?
Èmi náà ní feelings. Ó yẹ kí ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ ló rán lára tèmi náà. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, mo sọ fún yín, mo ní mo fẹ́ràn ẹ̀, mo nífẹ̀ẹ́. Kí ló dé tẹ̀ bá mi ṣe? Kí ló dé tẹ̀ tẹ̀lé mi? Ẹ gbà fún mi. Ìdùnnú mi ló yẹ kó jẹ́ ìdùnnú yín náà. Lórí ọ̀rọ̀ mọ̀písí mi, mi ìfẹ́ kọ́ mọ yẹn kó, as in, kó rude sí wọn. Kò ṣe kí mo lọ drop mọ̀písí mi just like that. Tí wọn náà ni mò ń ṣe. Ẹ try to understand me.
Ok. Ọ̀rẹ́, bẹ́ẹ̀ kọ́ ló bá fẹ́ nìyẹn. Òun ló ní ilé ẹ̀, òun ló lọ́nà ẹ̀, òun ló ní mọ́mì ẹ̀. So ẹ̀yà gbà fún bẹ́ẹ̀.
Kò sí wàhálà, tó bá jẹ́ kan tó fẹ́ nìyẹn bẹ́ẹ̀, á support ẹ̀ nígbà.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Because díẹ̀ dàlábà náà méjì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So no problem.
Kó má padà bí sọlẹ́nu fáwọn àgbọn.
Bẹ́ẹ̀ ni, ó ti yé.
Ẹgbẹ́ náà ló protect ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà.
Manuel, Manuel, so normal sa. Ń wọ́n òye mi, òye mi, mi ò understand ẹ̀. Kó tẹ̀mí tó jókòó tó jókòó sáà kan tó jókòó sí báyìí, ó yẹ kí wọ́n jókòó normal normal. Wọ́n tó ń gbé ọgbà sòwò. Wọ́n ń ṣe wẹ̀. Tí wọ́n àwọn lẹ́gùn yẹn. Wo bí wọ́n báyìí wọnú ẹ̀ o, ó mọ̀ mí o, ẹgbàá náà kọ́ ìkẹ́. Máa rẹ̀, máa rẹ̀, máa rẹ̀, máa gbàgbé ọ̀sọ́rọ̀, ó mọ̀jáde sá, ó sọ nǹkan bí ẹni náà sì owó tó wọlé tó wọlé àwọn tó lọ ń gbà àwọn òṣìṣẹ́ àwọn tó ń gbà wọ́n ti jókòó náà lọ́kọ́ mi lówó wọn ṣé ìjọba owó ọ̀dùn sórí wọ́n wá ikú bá pa ẹ́ ni o tẹ́mi gbàgbé ẹ tẹ́mi gba ọ̀làgbàǹkì lọ́wọ́ mi owó tó wọlé jókòó rẹ̀ ni tọ́ba ìpàṣẹ owó padà ní wọ́n ṣé wọ́n èyí wọ́n sọ ẹgbà mí kẹ́ ẹ oṣù máa rí owó wàhálà wà pọ̀, wàhálà wà ogun bó wà pọ̀, sọ̀n bó wà pọ̀ wà pọ̀ bọ́ọ̀lù bá ń ṣe ní sá.
Kò ready láti drop owó yẹn.
Ó tó confirm. Wọ́n tó ń gbọ́ ìfà sòwò ó possible ni.
Sọ́wọ́ iléeṣẹ́ ìlú pé ẹ̀. Ṣé kò mọ̀ pàtó tí ń ṣe bọ̀ ni?
Àtàyà o.
Látàyè kò rí nǹkan jẹ. Látàyè tá a máa dá owó oúnjẹ wa tá a máa fi lọ sí kàfé. Tá a máa lọ wà mẹ́ látàárọ̀ dalẹ́ tá a máa ra táì. Kọ́lọ̀ tó wá ṣe sísítẹ̀mù nínú ilé kó tó di pa ń lo laptop ká tó wá máa fi fóònù ṣiṣẹ́. Ó dà pé orí ẹ̀ ò pé.
Má pa àpá fún ẹ.
Má fi ti kú sí o. Wọ́n nǹkan máa ṣe. Ẹ̀yìn nǹkan máa ṣe.
J-boy, calm down. Chill. Ṣé bí ìwọ ló ti máa ń ṣe tẹ́lẹ̀ tó dẹ̀ máa ń wá succeed? Ah!
Wọ́n tún nọ́mà sá. Mo ń tó wọn kẹsà. Tó pátá ń bá yẹn kó àti kó ṣe fàájì àjọ lójú lọ́ọ̀dù ń dá sọ̀rọ̀ sàlá sọ̀rọ̀. Gbogbo ìdílé ló máa pa àdé.
Èmi fẹ́ kó o bá wí tán ni kí n tó wọnú ẹ̀. Ṣé o ṣe pé wọ́n ń sáré kiri níbi ìpàkọ́ ẹ̀? Àbáwọ́ gẹ̀ látẹ̀yìn. Wá ṣáàtì ẹ́fà ni kò máa méèkọ̀ rí ni. Eléyìí tó máa ń méèkọ̀ fún mi kò sọ̀rọ̀ ká tó wá ní wọn tó méèkọ̀ fún wa rí. Ṣebí kẹ́yìn wá gbádùn nìkan lẹ́yìn ń ṣe ẹ̀yọ́ owó epo, ẹsẹ̀ ẹja, ẹnu ẹran, ojú epo. Wà kílé tó wò kílé tó lanú lẹ̀ òde wò bí àdán. Ó dà kébi ti sú ẹ. Bí akẹ́ni sónú lé kẹ́ lọ fọbẹ̀ fọbẹ̀. Táwa bá ṣe tán ká wá yabẹ̀. Ẹ̀ẹ́kẹ́ lẹ̀ sùn lọ.
Ah ah, arábìnrin, kí ló dé? Ah, ó ti kóra jù.
Èmi kanra jù.
Ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀, kí la gbé kí ló jù.
Ó dà kó fẹ́ lọ dìgì mú. Tó gbẹ tán, ó lẹ́ran lára ìwọ̀n bẹ́ẹ̀ lè náà Ọlọ́run ní ká máa fowó tún ẹ ṣe. Bó ṣe ń yanu pẹ̀lẹ́ ṣó gbọ́. Ó ṣe fẹ̀yìntì kó lè gba pension.
Nẹ́sọ̀, máa kó tún parẹ́ jẹ o.
Mástà o, gbági lápá kan, ó wá dápá kan sí o. Lápá kan pa mí o, má pa ọ̀rẹ́ mi. Lójú olóbì, lóbì tí ń gbó. Lójú olóbì láti ń jèrè òbí má jèrè. Ṣé
JP.
Mo ti ń pè látàárọ̀ wá àwọn nǹkan náà. Orí bàbá yìí. You can see. Bọ̀bọ̀ tá a ti wá for the past 4 years sáàrí. Ṣé o mọ̀ pé operation tó ṣe last làṣírí ẹ̀ tuntun yìí?
JP ta tí wọ́n látọ̀dọ̀ ẹ̀.
Ṣé o rí pé òní CCTV camera gbé?
JP.
Ṣé o rí wọn wò rí? Owó náà.
Ẹ kò sí wàhálà sí ìta tẹ̀ sí rójú ẹ̀ tí tá sí mọ èèyàn pé òkè èèyàn tó ń jẹ́ JP lélẹ̀ a máa mú.
Mo trust ẹ.
A máa mú.
Èmi náà trust
Kò tiẹ̀ ní pẹ́ àtọ́ tá a máa fi mú.
Mo ti wá wò ó, wọ́n ti fún mi ní ultimatum gbàtà gbúdọ̀ rí mú látòkè ìjọ torí Ọlọ́run. Ìwọ àti kejì ẹ lọ ṣe kẹ lọ act fast. Ẹ lọ fast gan.
So JP yẹn lélẹ̀ a máa mú. Ọ̀gá, ẹ má worry.
Èmi náà ti trust yín. Bá a tẹ̀ sí lójú ẹ̀, mo ti tán. Máa lọ yáyá. Ẹ lọ act fast, ẹ jọ̀ọ́.
Ó rí i pé this same guy, the hardly criminal, hired assassin, tá ti ń wá for the past 4 years, òun ni guy tó ń sọ fún mi pé ó fìfẹ́ hàn ẹ́. Ó ṣú ẹ ní love débi pé ìfẹ́ tó fi hàn ẹ́, ọkùnrin kankan tí ì fi hàn ẹ́ rí láyé yìí.
Ṣeré, bí mi ṣe rí face yẹn lẹ́ẹ̀kan, mo rò pé, ah, Bọ̀sún leléyìí.
Bọ̀sún.
Ṣé èèyàn méjì máa wá? Bọ̀sún gentle gan, kò jó ní wàhálà, kò tiẹ̀ stress. Tó bá mọ bí bọ̀bọ̀ ẹ̀ ṣe love me, tó bá mọ bó ṣe máa ń take care mi, so mi ì lè ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Now I'm caught in the middle, mo wà confused. Wọ́n mọ nǹkan tó worse níbẹ̀ ni pé there was a time tí mo lálàá pé bọ̀bọ̀ ẹ̀ gùn àti mo máa tún jí, mo tún rí. Ṣé mo pé pẹ̀lú mo yẹ pretend pé ọ̀dì ni mí, mo yẹ pretend bẹ́ẹ̀ pé mi ò lè gbọ́, mi ò lè sọ, bọ̀bọ̀ yìí ṣe love me with everything. So how do you respect me láti surrender àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn?
Kẹ́mi.
I can't.
Kẹ́mi, you know this guy as Bosun, right?
Yes.
Then gbogbo àgbáyé ló máa JP. Kẹ́mi, ọwọ́ ẹ̀ náà ló wà o. Torí ìwọ ló mọ bá ṣe lè ṣe tàmá, because he's a criminal. Once you are a criminal, you are ever a criminal. Ṣé you get? Sórí ìwọ ló mọ bá máa ṣe ṣe tá máa fi mú bọ̀bọ̀ yìí. See, n ò lè torí pé o love now kókò jẹ́ kí criminal kókò máa live bẹ́ẹ̀ yẹn. You don't get what I'm saying?
Bí tó ṣe ń ṣe báyìí náà, wọ́n tó ń ṣe báyìí, orí mi tán náà. Ìwọ náà ló mọ̀ ọmọ bí mo ṣe ń wọkọ̀ látọ̀jọ́, ọmọ mo yín wá ìfọkànbalẹ̀ látọ̀jọ́. This is the only person to love me. Oh, okay. O ní láti gbà mí sí i. Èmi àti ẹ̀ la close jù báyìí. Ìwọ ni mo máa ń sọ everything fún. You need to come to my aid right now.
Okay, you know what? I'm ready to help you. Because kí la wà fúnra wa fún? Mo dẹ̀ mọ̀ pé colleagues mi tó perfect ni. Tí a bá fẹ́ lọ fún operation, tí màá rí ẹ beside me, inú mi ò kí ń dùn. So nǹkan tó máa bà ẹ́ nínú jẹ́, I won't do it. I will help you. Okay? Ìwọ fọkànbalẹ̀, a máa gbé external wọlé ni. Yeah, a máa gbé. Ṣó lè rí external? Ṣó mọ̀ pé time kan wọ́n post mi lọ sí Abuja, ibẹ̀ mo ti meet guy. In fact, èmi gan respect ẹ̀. Bí mo ṣe perfect tó, kí n tó lè máa respect yẹn automatically, ẹni yẹn ó lágbára gan. A máa arrange fún JP ni. Because JP ní láti travel. And then this guy I'm talking about tó jẹ́ external tá a fẹ́ gbé wọlé yẹn, òun ló máa lead JP. Wọn kì í tú ẹrù wèrè wò. Èèyàn kéèyàn tí bọ̀bọ́ yẹn bá lead ní airport, honestly, wọn ò ní search ẹ̀ wò. Ṣókè a máa kọ́kọ́ mú JP, òun àti bọ̀bọ́ yẹn wọ́n á kọ́kọ́ lọ land ní Ghana. Yeah, a máa arrange later bí wọn náà máa ṣe lọ bá Ghana. Láti Ghana yẹn, then you fly off.
You don't need to thank me. Akíla wà fúnra fún, kí la jọ wà fúnra wa fún. Èmi náà lè ṣẹ̀ sí ibi kan lọ́la náà, ó dẹ̀ lè help me because iṣẹ́ wa inú èèyàn gbọ́dọ̀ máa fọpọlọ ṣe ni. Don't worry, I'm a fly JP out.
Why?
Ó yà ẹ́ lẹ́nu àbí? Èmi ò kí ń ṣe odi. I'm a police officer. Mi ò di odi torí wípé wọ́n fi mí set ẹ̀ wọ̀. Mo di odi torí pé mi ò fẹ́ bá ọkùnrin kankan ní àjọsọ mọ́. Mi ò fẹ́ bá wọn ní ẹjọ́ tàjọ́ rò.
Baby, ìfẹ́ kan máa ń dá mi lọ́rùn. Ṣórí àtìgbà tí mo ti ní ìtẹ́, mi ò regret rẹ̀. In fact, gbogbo nǹkan kàn ń lọ létòlétò ní ayé mi. Ìwọ gangan ní iyọ̀ ayé mi. I love you so much. Eh? Thanks for coming into my life. That's my girl. Yeah. Oh.
Ṣé mò ń lálàá ni àbí òun ṣọ́ láti bá mi sọ̀rọ̀ wá ní kéèyàn kan rest sórí ẹsẹ̀ kó lè máa sọ sí mi látọ̀kan ni baby wọ́n ni mo love but kẹ́nìkan máa dramatize ẹ̀ lórí ẹsẹ̀ because me understand nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yìí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló understand me by? Is it for the fact that her head was on my lap or I don't understand? Like, kí ni òye ẹnu gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? No, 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 kí ni o ṣe ojú òṣọ̀nà fún ẹni ṣé o ò rí ni? So like, kí ló understand báyìí sìn?
What are you driving at? Who's she? Kí ló ń ṣẹlẹ̀? Kò sọ fún mi, ṣàlàyé fún mi. Because you always tell me, "Oh baby, I love you. I want to settle down with you. I want to spend the rest of my life with you." So kí ló ń ṣẹlẹ̀ gangan gan sí?
Yeah, fine. I love you. I want to settle down with you. I want you to be the woman of my life. But at the same time, mi ò lè fẹ́ police officer. I see, I can't be in love with a police officer. Yeah, you're gonna set me up. Mi ò like ọlọ́pàá now. Mi ò like DPO. When I found out you're a police officer, I lost that very interest in you. So get the fuck.
I should get the fuck.
Yeah, you had me right. You had me right. Fuck you. Get the fuck.
But you knew I was a police officer. Kó tó toast. But ó mọ̀ now. So kí ló ń try to bá mi sọ sí? Kí ló ń drive at?
Hey, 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 hey. Do you know one thing? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Because gbogbo ìgbésẹ̀ tó fẹ́ gbé, in fact, mo ti block everything. So all case na settlement. You know, go lọ report. I don't bloody care anything you wanna do right now. I don't bloody care. I hate a police officer. Get the fuck.
Ènìyàn ló ń fìdí ènìyàn.
Kẹ́mi baby, what's up? Kẹ́mi, mọ̀ pé o mọ̀ pé ìwọ ni life mi. You are my life. You are my everything. Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́. Tí n bá rí ẹ, life mi ò tí complete. Without you, kò sé mi. Gbogbo nǹkan tí mo ń fi ọjọ́ ayé mi rò, ìwọ ni. Tó bá wá pè mí lẹ́ẹ̀kan, tí n bá pè kọlẹ̀, o ò ní láti ronú bó ṣe ronú yẹn.
Ó yẹ kó mọ̀ pé òjò lọkùnrin náà. Ó yẹ kó mọ̀ pé tí bá pè é tó bá gbé kọ́ mi, mi ò ní feel okay. Tó bá dẹ̀ gbé kọ́ mi gan gbà mí gan, mo mọ̀ pé màá gbé já wà báyìí. Tí wọ́n wọ́n láìkí máa bínú.
Not at all. Mi ì like ẹ, ṣó ti yẹ, but ó náà mọ̀ pé mo love ẹ. You know I really love you so much, Kẹ́mi. I love you. And I love you so much.
Ọyọ́ màá ní fẹ́ fẹ́yàn fẹ́ fẹ́yàn, òde ní wíwà yàn tó fẹ́ fẹ́yàn sí.
West, mi mọ̀ pé ìbá ìlú wa tẹ́lẹ̀, mo fẹ́ rí ẹ.
Ó fẹ́ rí mi. Ẹ bọ̀ tó ṣáà rí pé mo lálejò náà.
Ẹ mọ̀ kú lálejò, kí ló ń ṣe ẹ náà, West? Nǹkan tí mo fẹ́ rí ẹ fún wà important náà, báwo ló ń ṣe báyìí?
Ó wà important.
How far?
Ẹ baby,
I'll be right back. Just a minute. Hmm? Please. You know I love you.
Very more important. Dìde, very just like that.
It's me. It's me. It's me. It's me. It's me. It's me. No, thank you. No. What?
Ènìyàn ló fìdí ènìyàn jókòó. Ènìyàn ìbá ṣe bí Ọlọ́run ọba.
No share now, West. Where you going? Are you normal? Ìyàwó mi nílé náà. O fẹ́ fi mi lè fẹ́ lọ bọ̀ wọn. West now, jẹ́ ká parí kí ni wọn no, please. West, stop now, stop. West. West. Okay, one worry.
Why did you choose to be a killer?
I'm not a killer.
You are a killer.
Sọlámídì, bí jẹ́ kó mú.
No, Gbadebo, má sọ fún mi pé kí n ní sùúrù. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí èèyàn bá lè choose láti ní sùúrù níbi tó yẹ kó ti hot, ṣé ti bàjẹ́ nìyẹn? Ìwọ, ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe o, Gbadebo, ó mọ̀ mí o. Ní ìwọ, no, keep quiet. Dẹ́lẹ̀ sọ́rẹ́ o, sọ́rẹ́ o, be very careful. Privilege lórí tó fi wà ń bì báyìí o, sọ mọ̀ pé sọ bá jẹ́ pé bóyá o ti dára wà ń bì báyìí, bóyá o ti use wọn bí, sọ́rẹ́ o, má dẹ̀ sí. No! Ní ìyẹn ìwọ, Gbadebo, ìyẹn ìwọ, tó dẹ̀ mọ̀ bí mo ṣe mú ẹ, ẹ́ àánú àmú ara ojú ọ̀rẹ́ wa torí pé àjọ grow ni, àjọ grow ni, bẹ́ẹ̀ ó yàtọ̀ síra wọn náà. Ọwọ́ tó fọ̀ ní oúnjẹ, ìwọ fẹ́ máa gègé, òun fẹ́ máa lọ ṣe ṣọṣọṣọṣọ níbi tí ò yẹ kó o ṣe secret. Do you know what that means?
But please, I mean, ó yẹ kó calm down there now.
Dúró, my friend, tó bá continue, tó bá ti ń ṣe, tèmi dẹ̀ mọ̀ pé o ti ń ṣe, tó fi pé secret mi, secret wa, ìwọ fẹ́ gbé ìyẹn síta. You're joking. You're joking.
I mean, ó yẹ kó trust me pé I don't talk. I mean, Ajale Koko, don't you can testify to that. I mean, kind of person pé mi ò lè ever tú àṣírí àwọn ọ̀rẹ́ mi. I mean, Ajale Koko bá tẹ̀lé gbà mí. Dọ̀tún, ó yẹ kí wọ́n lè mọ̀ mí dáadáa now. I will not leak your secret.
Come back, come back.
You know where you go? This place is meant to run. Nobody can come inside. Wá sẹ́yìn sọ tó bá fẹ́ sọ. Ẹ wà òkè jùlọ, yes, I'm fine through you people. Kò sí nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín tí ẹ kì í fún mi. Báwo ṣe máa tí bá tú secret síta, mi ò tú secret ara mi, mo tú secret ẹ̀. I mean, please, you have to trust me.
You won't do that.
It's okay.
Ah, ìwọ ò tí ẹ gbọ́dọ̀ ò lè ṣe.
It's okay. Please, please.
Àmọ́ tí gbọ́ sí yìí, ẹni kò ṣe é, kò dẹ̀ lè ṣe é. Ó parí.
I can't.
Ó parí.
Gbadebo. Please. Yeah. Mo jẹ́rìí ẹ̀.
Ah.
Wọ́n á bí ẹrẹ.
Àfi kó yá má kó bẹ́ẹ̀.
Wọ́n á bí ẹrẹ kó sọ anything jáde. Ó tí mo tiẹ̀ fẹ́ sọ̀jọ́ ọ̀rẹ́ mi, ó ní pé this Gbadebo is an ingrate.
Kí ló tún ṣe fún ẹ?
Aláìmoore.
Of course, of course.
Aláìmoore.
So máa sọ wípé owó tí mo send sí ẹ, o rí àlàtà mi. You can't even say thank you.
Ajale Koko, báwo ṣe expect kí n sọ̀rọ̀ nígbà tó yẹ pé àti ìjókòó tá ìjókòó tí Prince ti ń comfort mi pé mo fẹ́ leak secret yìí síta? How will I talk? Dọ̀tún, sọ̀rọ̀ now. I can't do that. Báwo ṣe máa ṣe rántí láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó send owó sí right, kó send owó sí mi, accepted. I mean, after tí wọ́n send owó sí mi, Dọ̀tún náà ti send owó sí mi now. I always request for help from you people and they máa ń ṣe fún mi. I mean, kò yẹ kó a máa rò pé, I mean, kòkó jí láàárọ̀ kò rò pé màmá ní. I mean, my leak secret is not possible.
It's okay, it's okay.
Gbadebo, Gbadebo, tó ń wọ̀ tó ń wù sí.
Kò sí wàhálà.
Nobody can come since and go south.
Never.
We own this place. Number one. Wọ́n á fẹ́ kó mọ kíní kan. Ìmáàmù tó gbé tábà sẹ́yìn gbòòrò ni yóò ṣàwó tí wọ́n gbòòrò. Gbadebo.
Ẹ̀yin àgbà náà máa ń sọ bẹ́ẹ̀.
Àwọn ò bá tẹ̀ wá dé lórí.
So you know me from the beginning now. Tí àwọn méjèèjì ò bá tiẹ̀ trust me, at least ìmọ̀ àti àtijọ́ bẹ̀rẹ̀ láti childhood. You're my childhood friend.
Ló yẹ kó trust mi jù wọ́n lọ náà.
Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, kò sí wàhálà nìyẹn. Òun náà mọ̀ ẹ ló ń jẹun tájà jù.
Ìwọ nìkan ló wà ní àbí àwọn tó kún wà lókè? Mo jẹ́rìí àṣìṣà.
Èmi nìkan ni mo wá. Prince ló fà o. Prince ní pé èmi nìkan ni kí n wá ní àbí.
Yes, reasonably, tòótọ́ ni mo pè ẹ́.
Selfishness.
Pé fẹ́ kó o bá mi níbí.
Selfishness.
No, kì í sọ̀rọ̀ selfishness. Kì í sọ̀rọ̀ selfishness. Ẹ̀yìn ìgbà tí mo dẹ̀ sọ fún ìwọ pé kó o wá kó o bá wa ń bì, fine, kò lè kó wá síbi. Ṣé ìwọ kì í plant wọn sáwọn family houses wọn tó wà lókè? Àbí wọn ọmọ ibi tó ti máa ń bára wọn?
Kò tí ì late.
No, I don't want not. What is not? What is not? What is How ti late?
Ó ti late.
Ó ti late.
Tíkẹ̀. Ah, how are you?
Àgbà yìí, a wà ní club house wa àṣìṣà nílùú ló wà ní one, two, àwa mẹ́ta.
No.
Dọ̀tún, count mi out.
Àwa mẹ́rin ní. Ah, ó yá, máa kó ọmọ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ máa bọ̀ sí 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 usual place wa wàá gbà yìí.
Àwọn ìdá òkèlè. Méjì ò pọ̀jù fún bàbá yín.
Ẹ kú kalẹ̀ sà.
Kò sí wàhálà.
Ẹ má bínú kí kẹ́ni ibi fídíò àgbọ̀sáré lọ àtẹ́ni sáwọn èèyàn.
Yeah, it's okay.
Ẹ pẹ̀lẹ́ sà. Àwa nù.
Òkèlè fún rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sísá mi.
Òkèlè.
Sá.
Mo ń bínú sí ẹ o. Yes, mo ń bínú sí ẹ. How many times mo sọ fún ẹ pé lounge tá a wà yìí, I don't want it used by anybody for whatever reason. Tó máa wà ní títí pa ni tí o bá jẹ́ pé àwọn àǹbí báyìí, ó gbọ́dọ̀ wà under locks and keys.
A sì lọ sí bíbá ìfẹ́ anybody. Olórí burúkú wo ló sọ fún yín? Ẹ fọkàn yín balẹ̀. Èmi ló ní dúró níbí.
Dákẹ́jọ́. Onídùúró kọ́, onídùúró.
Sáàfù wa kò jáde.
Má jẹ́ kó ṣẹlẹ̀ o.
Kò lè ta láíláí.
Ẹ mọ etí mò ń sọ ń bí báyìí, àsánlẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bóyá ìgbà lè máa padà jogún bíláàsì.
Mi ò tẹ̀ ní ìdẹ̀, èmi náà ní tèmi.
Àmọ́ yes sir, mo ẹ̀yin láti ìjọ tí wọ́n ti wá ẹ ti promise mi bí ẹ̀mẹ́ta ẹ máa rí mi, ẹ máa rí mi. Bóyá sápálì ni ó wá bá dé ní ìjẹ́kẹ́rí.
No, Okele, I'm not happy for today. Mo sọ fún ẹ pé kò máa study mood mi kó tó máa bẹ̀rẹ̀ ẹni tí lọ.
Owó happy kò happy lẹ́yìn.
Gbogbo àtẹ bá wà mí lẹ máa wà happy, ó sì wá jẹ́ pẹ̀yìn wà bad mood ni.
Ṣí eléyìí.
Torí ẹ kú kalẹ̀ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ tọ̀dọ̀ ẹ gbà.
Ẹ wò ó, lóòótọ́ ló jẹ́ ọjà rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, Òkèlè. Èmi nù. Ẹ tọ̀dọ̀ yín rè sà. Ẹ kí ni tẹ́lẹ̀ kí n wá fún ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ̀yin Òkèlè, báwo ni?
Ẹ owó ti lọ bó ti yẹ kó lọ sà.
Really? Ó kó gbangba bí?
Ẹ kó gbádùn, mo ti ń bọ̀, mo focus wọ̀ mo focus ẹ pẹ̀lẹ́ sà.
Ó ti yàtọ̀ rẹ̀.
Okele, Okele, ẹ ohun mi kí wọ́n lọ ẹ̀dùn lé mi sí ẹ máa fún ní ₦5,000. Kílẹ̀ máa fún ẹ ₦5,000.
Ẹ máa fún 5,000 kẹ́ ẹ tó lọ. Ẹ wọ èèyàn fowó bẹ́ẹ̀ mi ṣeré o, kẹ́ ẹ tí wọ́n ti nu o. Ẹ fẹ́ ṣe give away kẹ́ ẹ sí rí o.
Ẹ tí mi sàmì sọ pé máa fẹ́ 5,000. Máa fún ẹ.
Ẹ máa fún 5,000. Wọ́n ló fẹ́ ṣe sọ yìí, ó sì dàbí kí n kàn kí n ní kí n dá ọtí tọ̀dọ̀ tí wọ́n.
Ọlọ́run ò ní jẹ́ kó lè ṣe yẹn.
Ó yẹ wọ́n tó fi ṣiṣẹ́ ọmọ yẹn fọ́ dé. Ó yẹ kó máa bá wọ ó yẹ kó máa bá wọ ilé orí ìtàgé.
So funny. Ẹ̀yin Gbadébọ̀, lóòótọ́ ni àwọn àgbà ní mo fẹ́ fún ẹlẹ́gbàá òní jẹ́kẹ́gbà níyì. Àwọn tí wọ́n dẹ̀ sọ yẹn náà ni wọ́n tún padà wá sọ wípé àjọjẹ òdùn nìkan ò bá ní.
Bẹ́ẹ̀ nìkan ò bá ní. Parí mi pa.
Eléyìí tí mo fẹ́ sọ yìí, wọn ò fi iṣẹ́ ìràn mi, inú mi kàn dùn. Mo kàn wọ́n pé kí n kàn mọ́mọ́ bẹ́ spíkà yẹn ni.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Now, look straight into my eyes. Ìdá ìyẹ́ ọ̀túnla. Ilé kan tí ajá lé kòkó ti parí ní Lẹ́kì. Do you know what? Orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. A máa lọ sí ilé yẹn fún ẹ ní ọ̀túnla. Àmọ́ mọ̀ má jẹ́ kó mọ̀ ní.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ Prince, ẹ Dọ̀tun ẹ wò, tó bá jẹ́ kẹ́ stop ẹ. Tó bá jẹ́ ilé kẹ stop ẹ. Ẹ please stop ẹ, stop ẹ.
Orí mi ní aláwàdà.
Ọmọ bó ṣe ń lọ.
Gbadébọ̀.
Mi ò mọ̀ pé a máa sọ tí ẹ sọ fún ẹ yìí. Bó ṣe rí nìyẹn o.
Orí ẹ ti sọ̀rọ̀, ayé ẹ ti dára, gbogbo ẹ ti wà bó ṣe yẹ, ó ti rí rẹ́gí bí ìdúró ẹ̀fọn.
You will be a proud landlord of a mansion by next tomorrow. Congratulations.
Another surprise you add this. I need to tell you now because of my baby. Okay. Oya, Venza 2021.
Wow!
Personally.
Zero!
Bẹ́ẹ̀ni, o gbọ́dọ̀ máa.
Venza 2000.
Yes, let's have a toast to this great success.
A toast to it. Today is my happiest day. Gbogbo ọtí tàbí ẹ̀mú lé ní ẹ wò tó wà lẹ́ máa sọ owó.
Ẹ wọ́n lọ sọ owó yẹn lọ́jọ́ ìjẹ́ gbé sọ gbé sọ gbé sọ.
Ọmọ gbé sọ́mu sá.
Ẹ ṣe tí ẹ rí mo ṣẹ̀ṣẹ̀ mọ́ sí pé I have a good friend.
What happens? Kí ló wà fún wa?
Akọ ẹ̀mí kan máa ń mọ̀ wọ́n halẹ̀ mọ́ ẹni kó lè level up lọ́jọ́ ní gbogbo halẹ̀ yẹn ìhalẹ̀ lásán ni.
No, yóò dá.
Bó ṣe rí ni ṣé ò sí. Ìdùnnú ni tí ìdùnnú bá ti ṣubú láyọ̀ gbogbo ẹyìn tí ló tẹ̀jọ gbogbo a máa rò pọ̀ mọ́ra wọn ẹ mú sí mú sí mú kọfí ẹ step ẹgbẹ́ sí kọfí. Yes, no, restroom.
Ẹ má bínú pé mo fi ń lẹ̀ ẹ má ṣe fàájì lọ.
Mo díẹ̀ sí, mo díẹ̀ sí kótó, mo díẹ̀ sí kótó máa.
No, mo wà òkè, ẹ jẹ́ kí n.
Lẹ́sọ̀. Mo díẹ̀ sí, mo díẹ̀ sí, mo díẹ̀ sí. Àwọn fọ́ ìwà máa tẹ̀léra wọn báyìí ni. Ó gbọ́dọ̀ máa tẹ̀léra wọn báyìí ni.
Abẹ́rẹ́ nǹkan. Gentleman, èmi ò mọ̀ pé kí ní ìmáa yà kọ́mọkọ́mọ báyìí o. Dọ́ọ̀ lábẹ́ bó ti lè kórè, ó sì máa take 24 hours. Ó ti máa mú àwọn kiri báyìí tó bá ti dé wá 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 láti jù sínú ilé ẹ̀ báyìí, whatever tí báwo mo ṣẹlẹ̀ sí problem wọn àtàwọn family ẹ̀ nìyẹn. Kágbèjà ni o, kágbèjà ni o. Sábàlẹ̀ tí ń lọ, inú mọ́tò títí ẹ̀ ló máa wà. Ṣé o mọ̀ pé lè mo gbé wá inú mọ́tò títí ẹ̀?
Poison.
Ẹ jẹ poison? How come?
Ó dáwọn ọ̀rẹ́ mi mẹ́rẹ̀ẹ̀rin.
Àwọn ọ̀rẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn kò rí kò sí yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó sọ, ó mọ̀ pé láṣìírí tó wà lọ́wọ́ mi ló ṣe poison mi.
Àṣírí.
Bọ́sọ̀, Bọ́sọ̀, àìlèmọ̀ lè já sí ikú. Bọ́sọ̀, Bọ́sọ̀, remember, you're not a boy anymore. You're not a man, Bọ́sọ̀. Bọ́sọ̀, ti pé you might be their next target. Bọ́sọ̀, act fast.
Kókó tí a ṣe ní agbára.
Bọ́sọ̀, act fast. Bọ́sọ̀, act fast.
Kò sí nǹkan tó máa ṣe é sí.
Ah! Farabalẹ̀, hold on for him. Yeah, ẹ má sọ̀rọ̀. Have it now.
Hello. Ah, Ìyá Bísí, Ìyá Bísí.
You're talking too much.
Ìyá Bísí, ẹ Bísí, Bísí, hello.
Give it back.
Ìyàwó mi àtọmọ mi nìyẹn sá. Ìyàwó mi àtọmọ mi nìyẹn sá.
Ìyàwó ẹ̀ àtọmọ.
Bẹ́ẹ̀ni sá.
Hello, Jaguar.
Tí n bá ti fún ẹ ní sign, pàyàwó ẹ̀, pa ọmọ.
Ah, tẹ́ bá ti pa mí, ẹ̀ tí tẹ́ bá ti pa mí, ẹ̀ tí pa.
You're talking. You don't talk if I'm talking.
Sorry, sir. Sorry,
Tí n bá ti fún ẹ ní sign, pa àwọn méjèèjì, èmi á pa àwọn bí.
Yes, sir. Ìyàwó mi àtọmọ mi ni, yes, sir. Ìyàwó mi àtọmọ mi ni ẹnì kan bá yẹn, sir.
Mr. Man.
Sir.
Àwọn ajá ń lé kòkò ló máa ń wá bí.
Bẹ́ẹ̀ ni, sir.
Jọ, kí ló mọ̀ nípa poison tí Mr. Gbadebo jẹ nígbà yẹn?
Yes, sir. Sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n máa wá bíbá ibùdó àwọn síámànù gangan, ibi tó máa ń jókòó sí gangan ni ẹ jókòó sí. Sẹ́rí jẹ́jẹ́ mi ni mo jókòó torí pé àwa ọ̀nà ìyá bísí àti bísí, ìyá bísí àti bísí, ìyá bísí àti bísí. Tẹ nǹkan tó wà ṣẹlẹ̀ ni pé àwọn síámànù ni wọ́n pè mí pé èmi ò kí n jọ, wọ́n tiẹ̀ tún bẹ̀ mí pé kí n jọ, wọ́n fún mi lówó, wọ́n á ní kémi bá wọn fi oògùn báwí sínú ọtí ti ọ̀dọ̀ tọ̀dọ̀ tiwọn. Wọ́n á ní à oògùn báwí, èmi wọ́n pé oògùn báwí wà, èmi wọ́n pé oògùn tó máa mẹ́mí wọn lọ ní sáà.
Mo ní sí àwọn yòókù yóò tẹ̀lé yín wá ni, ṣé kí n bá yín mú tẹ́ máa mú wá?
Ẹ̀rọ sáṣì ní sùúrù, mo sì lè mú nǹkan létà.
Ok, sir.
Òkèlè.
Sir.
Tí o bá observe dáadáa, wọ́n rí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó láàyè yìí, each time tí n bá wá bí, bóyá mo dá wá ni o tàbí èmi àtàwọn ọ̀rẹ́ mi la wá ni o, ìwọ nìkan ni máa ń fẹ́ kó o attend sí wa.
Bẹ́ẹ̀.
Àwọn ní nǹkan tó bá dé o. Yes, torí mo rí pé o understand, o mọ ojú. Náà bá ti fojú lásán báyìí sọ̀rọ̀ báyìí, kò ní ìdí kéèyàn fi gbogbo ẹnu báyìí sọ̀rọ̀.
Sẹ́yìn expense tí mo ti ṣe ń di sẹ́yìn kí àwọn sáfù káàkiri ó pọ̀ gan-an, ó yẹ kí n ti ṣe 25 years of service. Ibi ìbáyìí nìkan kan mo ti sáfù káàkiri àwọn ilé ọtí, ilé ẹlẹ́mu, mo ti sáfù ní oúnjẹ ìdílé.
Ọlọ́run á túbọ̀ máa fún ẹ̀ṣọ́, Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́.
Ọlọ́run kọ́lọ́run fi sẹ́yìn wa ni.
Ọlọ́run á fi yẹn. Ó ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi náà. Mo ti wá wọ̀ ráǹpẹ́ ta ló lè ṣe iṣẹ́ yẹn fún mi ń bìbà, ìwọ náà lọ́kàn mi tún mú again. Ó ṣe, èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń bọ̀ ń bíbá ẹ lọ́la. Ọ̀rẹ́ wa kan eléyìí tó nírun funfun lórí tí ò fi bẹ́ẹ̀ rí jájẹ láàrin wa yẹn.
Wọ́n láwọn o, wọ́n là kò sígbà kan promise yẹn tí wọ́n fọ̀ fílẹ̀ ẹ̀. Sápà tó ń bá wọn fà, tàbí wọ́n ti sápà tilẹ̀, sápà gidi ló ń bá wọn fà. Kí ló dé ẹ̀yin yòókù ẹ gbogbo bá lọ sí náà, àwọn asanwó tí ẹ̀yin ilé àsanwó tí ẹ̀yin ètò wọn asanwó tí àwọn báyìí is coming, is coming, is coming. Wọ́n láwọn gan ó yẹ kẹ́ máa bá wọn sọ̀rọ̀, ó yẹ káwọn ọmọ làwọn èmi ò rí olówó tí wọ́n rí.
Kò lè ever sàn sórí Ọlọ́run tá à ń sìn yẹn. Ọlọ́run kì í ṣọba àká. Ẹni tó bá lè ṣe nǹkan tó bá ní ìdẹ tó dẹ̀ mọ́ lò, òun náà lọ́lọ́run máa ń fún.
Àwọn ni wọ́n.
Tó bá ti di ọ̀la, à ń bọ̀ wá síbí báyìí fún meeting as usual. Tó ti yẹ, tó bá ti wá serve wa, ìwọ náà ni màá ní kó serve wa. Tó bá ti wá serve wa, sórí èyí àwọn yẹn, mo fẹ́ fún ẹ ní nǹkan kan tó fẹ́ bá mi drop sínú drinks ẹ. Ó máa jù sínú ọtí títí ẹ tó jẹ́ òun ló fẹ́ mú, òun gangan ló fẹ́ mú cup títí ẹ yẹn, wà á ti fi kinní yẹn sínú ẹ fún mi.
Tí ọ̀rọ̀ mi bá yé mi dáadáa, ẹ fẹ́ fún mi ní nǹkan tí màá fi sínú ọtí.
Exactly.
Ẹ ṣé tí gbogbo yín bá ti mọ̀ kí n fi sínú ọtí gbogbo.
Kì í ṣe fún gbogbo wa. A máa ṣe yẹn, èwo la bọ̀rọ̀ fún gbogbo wa mú. Òun ni mo fẹ́, òun nìkan ṣo nínú wa. Tá a bá ti débí, ó ṣáà mẹ́ta la wá ni o, ó ṣáà mẹ́rin ni o, ó ṣáà ti mẹ́ni tí mò ń sọ nù wa. Òun ní òun ti tiẹ̀ yẹn gangan ni kò fi sí. Ó ní nǹkan tí yẹn bá dé, mo kọ́ akànfẹ́ fi treat for cup ẹ̀ kan ni.
Kí n fi sínú ẹ, kí ni nǹkan náà tí màá fi sínú ọtí?
Bí ìbáwí kákan fi bọ́mọ wí kó wà ókè, tó bá dẹ̀ ti wà ókè, gbogbo nǹkan tá a fẹ́ correct lára ẹ̀ á correct. Irú wọn náà tó ń ṣàwọn sí gbogbo yẹn ló máa wash kúrò lára ẹ̀. A kàn fẹ́ fi treat for cup ẹ̀.
Oògùn náà ni.
Something like that. Èmi àṣà fún ẹ ní nǹkan kan.
Oògùn báwí, ẹ wò, ẹ wò, Ọlọ́run, ẹ wò, orí tó gbé aláwo rẹ kò lè mú ọmọdé fẹ́ o. Sẹ́rí olórí ẹbí wa, ilẹ̀ tó yọ kan gbogbo wa, àwọn nìkan dàgbà. Èmi wọn oògùn bá wà, irú oògùn ẹ fún mi gbogbo máa fún lórí ẹbí wa tó jẹ́ pé máa sọ fún wa pé mo bá yín bí ni ọ̀nà tó ń fẹ́ gbà bá wọn, wọ́n fẹ́ràn ẹ̀ mu ẹ kàn sọ sínú ẹ̀ mu.
Àti pé àwọn olùsí àjọ ti sẹ́yìn báyìí náà, gbogbo wọn náà ni máa fún ní òògùn báwí, òògùn báwí.
Òkèlè.
Sá.
Nǹkan tí n bá ti fún ẹ, sá drop ẹ fóun ìyẹn Gbadébọ̀. Tí n bá ti ń lọ ń sìn ṣe bó o ní account lórí kíní tí mo lè transfer ₦200,000 sí.
Mi ò gbọ́ yín sá.
₦200,000 kó fi yẹn bẹ̀rẹ̀ náà.
Ẹ two àbí 2,000?
₦200,000 fi ra nǹkan tó bá ti wọ̀n yín.
Lẹ́fẹ̀ẹ́ fún mi 200,000.
₦200,000.
Ẹ jọ tó lọ́lọ́, ayé yín ò ní bàjẹ́. Ẹ ti jẹ́ kí n fi sínú ti gbogbo tọ̀dọ̀ yín, kí n fi síbẹ̀, kí n kó mọ̀ pé 200 200 yẹn kọ̀ọ̀kan bí 800 ní.
Rádaràda wo ló tún sọ yìí? O tún ṣe máa fún àwọn tó kù. Ṣé àwọn tó kù ni mo bá ẹ sọ̀rọ̀ wọn ni? Àlóhùn ni kò fún òun nìkan ṣó ní má fún àwọn tó kù.
Ní kí n fún wọn.
Má ṣe mistake o.
Èmi.
Má ṣe mistake o.
Mi ò lè ṣe.
Má fún any other person. Gbadébọ̀ ni mo rán ẹ sí o.
Ẹ jọ sẹ́ni nǹkan tẹ́ sọ fún mi, ẹ má já wọn client. Ẹ sẹ́ni nǹkan tẹ́ sọ fún mi, ẹ má tó pẹ̀lú mi kẹ́ sọ fún wọn lọ sí wọn fẹ́ mi fún rẹ o. Irú owó tó ṣẹlẹ̀ yìí nìsín, wọ́n máa ranjú wọn ní o, wọ́n máa ranjú ní o.
Nígbà tẹ́mi ò kì í ṣe bèbí.
Irú oògùn táwa fẹ́ fún ẹ, ṣé oògùn oorun ni ẹ ti lóògùn bá wí?
Ìwọ sáfihàn sílẹ̀ fún mi.
Báwo ọ̀nà wo ni oògùn yẹn máa gbà ṣiṣẹ́? Èmi kọ́, àwọn tí a máa ní sá.
Ìwọ kọ́.
Èmi ni mo bù sí bẹ́ẹ̀, àwọn náà fún mi pé kí n fi sí.
Hello.
Sá.
Ṣé o mọ bó ṣe jẹ́ sí mi? My biological father.
Wọ́n ti sọ fún mi. Wọ́n promise mi 5,000 kan, èyí 5,000 wọ́n jẹ́ rí gbà.
Are you mad?
Sorry sir.
Am I joking here? Hello?
Sir.
Ẹ̀mí èèyàn jọ mí lójú, dájú gan. Máa pa ẹ́, máa pàyàwó ẹ̀, máa pa ọmọ ẹ̀. Gbogbo ẹbí tó bá ní pátá ló máa ń lórí ẹ̀. Èmi jẹ̀bi, ó dájú jù ẹ lọ. Àbújá wèrè.
Ẹ má bínú sá.
Hello?
Kókòkò.
Hello?
Kàkó má yìnbọn.
Hello?
Ń sá.
Tó bá rán mi níṣẹ́, orí yẹn máa fi tọmọ jẹ́ ni. O lè escape ikú yẹn.
Yes sir, èmi.
Mi ì mọ bó ṣe fẹ́ ṣe. Mi ì mọ màlẹ́kà tó máa ṣàdúrà fún ẹ. You can't.
Yes sir, wọ́n sọ fún mi gbogbo tó bá bá wọn lọ́wọ́ kó bá wọn.
Dídé!
Sir.
Stand up like now. Stand up!
Sir, ẹ.
Stand up with a move.
Sir.
Mo lè pa ẹ́ síbí.
Ìyá mi.
Àwọn mi lè pa ẹ́ síbí.
Ìyá mi sir.
Stand up like stand. Dídé sókè.
Ha, mo gbé ní èmi kọ́ ni mo wọ́n fún mi níta.
Move.
Sorry sir.
Gbogbo nǹkan tiẹ̀ náà ló máa ń lágbára. A ní mo ti ń bọ̀. Irọ́, mi ò lè débẹ̀ 15 minutes o. Tátó 30 o. Traffic wà o, traffic wà o.
A tún mọ pé ní gbogbo list lọ. Kí ló ṣe tó kó lọ sí police station? Kò jẹ́ kó dájọ́ fúnra wọn.
Sọ̀rọ̀ nípa àwọn alágbára. Strong people. Tí network wọ́n gùn gan. Tó lè sẹ́ni tí ò ní. Tó lè sẹ́ni tí ò ní rárá tó máa sọ́ di tó ní. Tó lè sẹ́ni tó ní tó máa sọ́ di òṣì. Àwọn tó ń pàṣẹ. Àwọn tó ń lead. Àwọn amú list wọn wá sí station. Mo kò máa tán tébù yẹn mọ́ mi lọ́wọ́ ni. Ó sì jẹ́ kí n mọ̀ pé ibi tó bá dé là ń bọ́ ọmọkùnrin. Ó jẹ́ kí n mọ̀ lọ́jọ́ tẹ̀mí mi lọ lára wọn. They are still coming for you. I have to act fast. Ẹni tó bá yára ló gbé. I am not a killer. They push me to kill. I am not. Fine. Ó ti ṣẹlẹ̀. Kò sẹ́dá tí mo fẹ́ràn ní ìgbésí ayé mi lóbìnrin. Ever since I met you, I find love. I see love. You promise me be happy. Despite the fact I pretend as if you're deaf and dumb, I don't give a fuck. You're my happiness. Look at it now. Kò sí ní ilé ṣe fẹ́.
Máa ká ọ síwájú ẹ̀. Pé máa fi handcuff sí mi lọ́wọ́. I don't have a choice.
Unfortunately, I've been white for the past 4 years. The last one tó ṣe, ó ló jẹ́ ká ṣe rí ẹ̀ tú because CCTV yẹn gbé ojú ẹ̀ síta báyìí. Kó tó jẹ́ kí n mọ̀ pé yes, èèyàn tó jẹ́ JP lélẹ̀.
I'm a smart guy. Kí tó ṣiṣẹ́ rárá, mo ti kọ́kọ́ débẹ̀. Àti bá kọ́lé ọ̀sán. Kí tó gbẹ̀mí àti débẹ̀. Mo mọ̀ pé lóòótọ́ yẹn ní CCTV máa wà bẹ́ẹ̀. Mo ti lọ bẹ̀. I was there. Bó ṣe CCTV gbé mi, I don't understand.
Right now, ó yẹ kí n fa ẹ lẹ́nu, but I can't do that. Láti ojú tí mo ti ń meet ọkùnrin ilé ayé mi, you are the only man tó ti love me truly. You are the only man tó fìfẹ́ wọn sí mi lóòótọ́. So I can't live without you. Like, kí lè fi ilé kò gbé ẹ lọ. Yeah. Bá ṣe máa tó lélẹ̀.
What is going on?
His number is not connected.
JP, a mọ̀ pé wàá nulẹ̀ yẹn o, but má lọ act funny because this house is surrounded by the Nigerian Police Force.
Nigerian Police Force. Did you actually set me up?
Ó ti ṣe máa rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi set it up. You can't do that.
Shit.
It's gone, it's gone. Did you actually set me up?
Set up okay.
By now ó yẹ kó mọ̀ pé mò ń tó dé ìlú báyìí náà.
You know what you're gonna do for me right now? Just leave the spot that you have right now. Leave!
Ó mú ìpè kí n fi bíbá ilé pé.
Junior, calm down. Farabalẹ̀ sọ̀rọ̀. I'll set it. This is how we play the game.
JP, ó yà mí lẹ́nu pé o fìbọn líìdì Kẹ́mi jáde. Ah, Kẹ́mi, èmi àti ẹjọ́ mọ̀ ni wípé ìfẹ́ tó wà láàrin wa àti JP kò lè ever harm. Ìfẹ́ yín kọjá àtẹlẹ́yẹlé, you know. Ó mọ̀ bẹ́ẹ̀ náà. Ah, so JP, drop your gun and raise your hand.
So o actually betray me.
Èmi betray? Kẹ́mi, ìwọ ló betray ìjọba. Ìwọ ló dá ìjọba, ó fẹ́ gbé criminal escape. So, JP, drop your gun and raise your hand.
Kí ni mí nìkan tó ṣe yẹn? Ṣó ti gbà ẹ́ pọ́lọ́pàá ní ẹni?
Ṣé mo ti pa police officer? The next thing pé ìnáwó máa pa mí.
Ẹ jẹ́ ká mí o, ẹ bá dẹ̀ jẹ́ ká mí. Ènìyàn ló ń fìdí ènìyàn jókòó. Ènìyàn ìbá ṣe bí Ọlọ́run ọba o, ìbá ti jẹ́ ká mí. Ìbá ti jẹ́ ká mí o, abẹ́ òráyé. Ẹ jẹ́ ká dijú ká ṣe bí ẹni kú. Káwọn ẹni Ṣe ni ní pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rù o, ká ṣe bí ẹni tó rájò. Ká wá wẹni tí ó wọlé dé ní o, ọmọ aráyé. Àwọn epo lọmọ aráyé lè bá ní là. Wọn kì máa yí bá ní látẹ̀ jẹ́ o, abẹ́ òra yẹ. Ọwọ́ epo lọmọ aráyé lè bá ní là. Ojú bá ní rẹ̀, ọ̀rẹ́ òkúkú dénú. Àti mo wá, àti mo wá, ọmọ aráyé ló ṣòro. Ìfẹ́ òtítọ́, ó wọ́n bí ojú.